Obìnrin gọ̀ ni. Obìnrin ò gọ̀, ọ̀rọ̀ wa ló gọ̀ wá.
Kí ló dé tá lè gbàwẹ̀ kẹ́ gbàdúrà? Ọ̀rọ̀ rẹ̀ wẹ̀rẹ̀ wọlé ń bára yín ṣe káàkiri. Wọ́n hà bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ ká.
Báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ tìyàwó ẹ̀?
Ẹni pé Débọ̀wálé step down so a lè hand it over fún Mr. Gbọ́lá.
You are a disgrace. If I were not your mom, I would think otherwise.
O ti ṣe àwọn ìṣà níbi idiot o.
Ẹ ó am ba ege yẹ ẹlẹgbẹ̀ẹ́ fi yọ̀dọ̀ sẹ. What arad nonsense. Ẹ̀fọn ìbò bàbá ní time àfọwọ́ náà bí máa dàbí wo. Wàá pé gbogbo àwọn ọmọ mi, àwọn ọmọ ní sáńkà wàhálà wàhálà wàhálà. Ọlọ́pàá máa kó anybody.
Kí ni nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ gangan tó ò lè sọ fún wa?
Ó di ọjọ́ tí ìwọ àti àbúrò ẹ̀ tẹ́ bá ṣe nǹkan tó dùn mọ́ mi nínú kí tó gba anything lọ́wọ́ yín.
Tó bá try any rubbish pẹ̀lú mi, àgọ́ ọlọ́pàá ni wàá ti lọ bail out. Àgọ́ ọlọ́pàá tó fẹ́ nà ẹ̀ gangan ní kò lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, mo láìkì kan tó sọ ẹ̀.
You are absolutely silly. Èmi yìí o, èmi wá pàpọ̀ náà ní just 3 months. Tí mi ò bá rí nǹkan kan láti ọ̀dọ̀ ẹ, ọláyẹ̀wò bí.
Sọ pé ó ti lọ.
Èmi méjì lè máa lọ.
Ṣo fẹ́ káwọn èèyàn máa kọ́ máa pè mí ní ìyá ìyá?
What is this?
Ah, my dear, kí ló mean by what is this? This is an adult toy.
Agboola na wọ́n yẹn. You know what yẹn? Wa Agboola ni wọ́n yẹn. Wọ́n sáré kú ẹ̀dí àgbò. You know what yẹn? Rẹ́rùn pé.
Àánú ọ̀bọ̀ wa lè kọ́ tí mò ń wẹ̀ fún lánàá.
Ẹ dá padà. Kẹ́tí bọ́ àlẹ́ tó ń gbó síwájú tó bá fọ́ rárẹ̀ sẹ́fà ní gbọ́dọ̀ sẹ́yìn wá dúró ni.
Àì fi ìgbálẹ̀ nàmọ́kùnrin.
Ọ̀ṣọ́ tó dájú bí àgbọ̀n gàgò ló ṣe é rán níṣẹ́ dé tòrútòrú. Àìmọ̀ṣẹ́ kò tí mú ológun ọkà koríko ní gbígbóná. Ọ̀ṣọ́ rẹ̀ ò sì ní àlá. Ó ń bọ̀ lọ́nà ní dẹ́dẹ́dẹ́. Àwọn tí wọ́n ní ẹgbàá bẹ́ẹ̀.
Àpapọ̀ tẹ̀nà oṣó orí pẹ̀lú ẹ̀jẹ̀ kan lẹ̀. Òkú ewúrẹ́ jẹ̀ kọjá iye ewúrẹ́ lọ. Àwọn oníyẹ kò lè yí ọ̀gbẹ̀rì èèyàn. Ojú wọn ń pè ní watermelon, cucumber, pineapple, ọsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ilé agbára òkùnkùn tí wọ́n ti ń lò ó. Oṣù làwọn ayé tó gbójúgbóyà tó ń wọ gbódù láì ṣàwọ̀. Iná bara wúta òjò palami ọkà yọ làálàá. Ìjẹ́ tí wọ́n jẹ tẹ̀tẹ̀ ni wọ́n jẹ dagoro. Wọ́n ṣe fún Sẹ́nẹ́tọ̀ Ọdúnladé Adékọ́lá ní gbẹ̀gẹ́dẹ́ bá gbiná.
Kí ló ṣẹlẹ̀? Níbo? Orí wo ni mo bá bẹ̀?
Ṣebí watermelon yẹn náà ni.
Ọmọ mi rèé. Ṣé màá láṣọ mi ní mọ kọ́lọ́ aṣọ mi? Màá bọ́ bàtà sílẹ̀ mi ní mọ sáìsì bàtà tí mo bọ́lẹ̀.
Ẹ bá mi pè lápè rọrùn.
Ṣé pé òòrùn owó kankan bá mi mú bọ̀ báyìí?
Ó gbà bọ́dé fún mi.
Èmi kò sàmì mo ṣe fún ẹ.
Ṣe kókó.
Odidi sẹ́nẹ́tọ̀ nínú sinimá titun yìí tá a pè àkọlé ẹ̀ ní Oṣó. Àwa òbí ka sàmì ẹ̀, a ò ní fojú sunkún ọmọláyé wa. Sinimá yìí kọjá àfẹnuròyìn ẹ̀ jọ. Oṣó ńlá kọ́lé ẹ̀. Ó gbóná rìtìrìtì, ó da jẹnẹjẹnẹ bó lẹ yàtọ̀. Tọ́yìnbí Ibrahim ló produce ẹ̀. Sharafadina Ọlábọ̀dé ló direct ẹ̀. Owólabí Àjàsà ló package ẹ̀. Ajẹ́wọlé Lawrence Ṣọlánkẹ́ ló coordinate ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá, Tọ́yìnbí Ibrahim, Debbie Shokoya, Péjú Ògúnmọ́lá, Yínká Quadri, Ajẹ́wọlé Lawrence Ṣọlánkẹ́, Fúnmi Sọ́nọ́lá, Ìyá Àṣàpọ̀n, Adéwálé Alẹ́bíoṣù.
Ká bọ̀ wọlé lẹ́ẹ̀kan náà, ibi ò dọ́gba fún wa. Ká mo tó wọlé, ká bọ̀ wọlé lẹ́ẹ̀kan náà. Tí màmá náà wọlé lẹ̀, àní ká wọlé lẹ̀, ebi ò ní ṣe fún dídùn. Èmi ò ṣe fún orí ìdán láti máa ìdán ò dọ́gba, ká bọ̀ wọlé sí ẹ̀ mo ṣe fún inú ilé ló da, inú yàrá ló da sí ẹ̀. Ooo bàbá, mo tó wọ́n tó bàbá mo tó mo ṣe fún so.
Ẹ yà wèrè, mo dáná, mo dáná, egbò rè. Ọ̀rọ̀ ibi ni èrè ẹ̀wà ti yọjú báyìí.
Wàá fowó ẹ̀wà ni.
Òun lágbà owó ẹ̀wà kó mọ̀mọ́ tòmẹ́tò.
Màmá ẹ̀ nílé.
Màmá ẹ̀ rere. Mo bóyí rẹ̀ dàrú. Ṣe ẹyin iṣẹ́ bàbá ẹlẹ́wà tí yín ọ̀tọ̀ ṣe ró òun máa ná tí ẹ̀ bàjẹ́ máa nà bí ejò àìjẹ́.
Senayan lo senayan Vecedielo enayan Senayan lo senayan Vecedielo enayan.
Kí ló dé tó ń sún báyìí? Kí ló mú ọ? Ọlọ mítìn ni. Ẹ wo bí ṣe ń wò mí. Ẹ káàbọ̀ o. Ẹ kú rìn. Ọjọ́ pé bí tó ti ń bọ̀ jìnnà. Sí ò sí. Ẹ káàbọ̀. Ó jàre. Ǹlẹ́. Kí ló dé, kí ló mú ọ?
A máa rí ìdààmú o.
Àmì ẹ kú rìn.
A máa sunkún o.
Àmì dáadáa kẹ́ ẹ débí.
A máa gbéra ẹni sí o.
Àmì Ọlọ́run àmì ìwé o.
Gbogbo ogun burúkú, ogun kógun kó bá máa wọnú ilé, kó máa fa ká para ẹni dànù. Ọlọ́run kó bá ní sẹ́ láṣẹ wọlé.
Àmì àṣẹ.
Láti ojú oorun ni òfin ti wọ inú ilé wa. Òfin dé báyìí. Adé máa mú un lò.
Pé tí ilé ìgbìmọ̀ aṣòfin àbí tìbó.
Ó ga jù lọ.
Supreme nù àbáyé kóòtù.
Òun ni wọ́n jẹ ẹwà mọ́ báyìí.
Sófin tó fẹ́ ṣe nù.
Èsì ẹwà jíjẹ mọ́.
Kí n má jẹ́ wà mọ́.
Èsì ẹwà jíjẹ mọ́.
Ẹjọ́ kí ló fẹ́ kí n sọ fún dókítà?
Mo bókun fẹ́ pa dókítà dànù.
Dókítà ló ní máa jẹ ẹ̀wà.
Mo bá yé dókítà fẹ́ bàjẹ́. Ṣẹlẹ̀ kí n lọ sọ́sìpítà kí n lọ dábẹ̀rù ni. Èsì àyè ẹ̀wà mọ́. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní sẹ́lárì ẹlẹ́ẹ̀kejì àtobìnrin lúra pa o àti ọkùnrin fúnra lórí o, ẹ wọ ilé tínàntì kankan mọ́.
Kí n má wọlé tẹ́nàntì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn tẹ́nàntì ti gbénu ilé mi kí n má wọlé.
Àbá àpárin ọ̀dànù. Olóbìnrin ìbá àfọ orí ara yan kí n ọkùnrin kí n apárin ẹ má wọ bẹ̀ mọ́. Ìjọba kẹ bá là tíráyẹ kẹkàn sí kọ́tí ọ̀dọ̀ tẹ́nàntì kan lásán. A lè fún èmi rin.
Mo ti gbọ́. Àmọ́ gbogbo tó Èmi ò jẹ ẹ̀wà o.
Ẹ sí àyè.
Èmi ò ní nǹkan mìíràn tí mo fẹ́ jẹ, èmi ò jẹ ẹ̀wà o.
Màá bẹ́ẹ̀ po wèrè. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ó lè tó bẹ́ẹ̀ ni.
Mo lè gan. Mo máa bá ẹ pò. Ó ajé yẹn fi àgbàdo sè àti ẹ̀wà ọ̀dárì. Ẹ sí ẹ̀wà mọ́ ni mo sọ.
Ẹ̀wà àti gàrí gan.
Obìnrin tó bẹ̀ tó yẹ kó máa kó ònú lé lé ká kó sí wa. Bẹ́ẹ̀ ni mo sọ.
Sọ ní tẹ́nàntì mi tí ó gbàdé ni.
Mo rẹ dandan ni, ṣé dandan ni? Ìjọ tí ń gbowó rẹ̀ mọ́ bọ́ ọ̀nà nínú rẹ̀. Kò bá dẹ̀ bá mi fáwérè jù, máa pe hàn fámìlì. Máa pe hàn fámìlì. Bẹ́ẹ̀ máa pe fámìlì rẹ lórí.
Lórí ẹ̀wà tí mo ń jẹ.
Ẹ ẹ̀wà ẹ̀ ti pọ̀ jù. Ẹ sí àyè ẹ̀wà mọ́.
Mo ti gbọ́ tẹ̀.
Ẹ ìwọ kọ́ ló kọ́lé ọ̀. Máa disgrace ẹ ládùúgbò, máa disgrace ẹ nínú ẹbí, máa pe ìwọ̀n ó yẹ kán máa kánjọ máa ṣe sí àtòsí àìlè yìí gangan, máa pe wọ́n lé ẹ lórí.
Kó gbé mẹgàfóònù kọ́ ló mọ́ sọ fún gbogbo ẹ̀ pé èmi kọ́ mo kọ́ ní kó gbé mẹgàfóònù kọ́ ló mọ́ sọ káàkiri.
Ẹ kí bá dẹ̀ ti bá ẹ sọ lẹ́rọ, ìwọ náà máa.
Ọ̀dà àbò ti gbọ́.
Follow me.
Mo ti follow ẹ.
Follow me.
Instagram.
Follow me.
Mo ti tẹ̀lé ọ.
Gbàgbàgbàgbà, wọn ò sanwó, wọn ò sanwó.
Ẹ mọ́ bínú, wá bẹ́ẹ̀ lónìí ni.
Ó wá bẹ́ẹ̀ lónìí, ó wá bẹ́ẹ̀ lónìí kí n mọ jẹ yèèpẹ̀.
Yèèpẹ̀, ẹ dákun, ẹ mọ́ bínú.
Àbẹ̀bí, ó yá, bá ń tẹ̀wọ́ ní 150.
Kọ́bọ̀ tẹ̀wà àbí kọ́bọ̀ ta yèèpẹ̀?
Yèèpẹ̀ bò ó, ebẹ́ wà ní ta.
Yèèpẹ̀ mọ̀ ní mò ń tà lónìí.
Ẹ wò ó, tóní ìwà bẹ́ẹ̀ ni, ẹ dákun, ẹ bá ń fìfẹ́ jẹ́ ẹ.
Ọ wá bẹ́ẹ̀ ni kí n máa jẹ yèèpẹ̀, wọn náà bu ẹnu wò bọ́ bá ti lè jẹ́.
Ẹ mọ́ bínú, Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú.
jẹ́ kó mi sí i. Dákun, bá ń gbá wò mí.
Ẹ ní òbú ẹnu wò.
Ẹ mọ́ bínú, ẹ mọ́ ẹ bá ń fìfẹ́ rà.
Mo kiri yèèpẹ̀ káàkiri oṣù náà tó ń jẹ ká
Ìfẹ́ kọ́ ní ìbọn fi hàn.
Bàṣírá, ìpa kọ́bọ̀ báyìí látàárọ̀.
Èmi náà ò tán nǹkan kan láti gbà tílẹ̀ tí mọ́.
Ọ̀tà.
Ń ta.
Òkúta ní sàǹjẹ̀ra ẹ̀ nínú ẹ̀wà.
Irọ́ ni o. Ṣé pé kì í sọ̀dọ̀ mi nìkan? Gbogbo àwọn kọ́sítọ́mù tí mo tajà fún báyìí náà ń dẹ́wà padà fún mi. Òkúta ni wọ́n ń kọ̀ǹpléènì pọ̀ wọ́n àbẹ̀ ńgbè mí náà fi jẹ́wọ́ báyìí ń lè gbé yín lè kíkì òkúta ni.
Dákun, bóòlù òkúta ṣe dénú ẹ̀wà?
Ìmọ̀.
Ọmọ. Ká Kí tó wà sẹ́nu tọ̀dọ̀ mi nìkan, ẹ̀wà wa méjèèjì. Ah, ó ti ń rí bákan o. Ah.
Kò tiẹ̀ mọ̀, ó jẹ́ mọ̀ lólé. Bàbá sáà àṣà lè para wa bí. Èmi sàkọ́ mo dòkúta nú ẹ̀wà.
Bàṣírá, ó léwu ká mọ́ lọlé.
Ẹ̀yin táwa kú bí ni látòrọ̀.
Ó ti dáa.
Bàbá délé yìí tánà táwọn náà bá lè jẹ́wọ́ kan jẹ́wọ́ kan mọ́ bó ti rí.
Ó jẹ́ rọra. Wo nsọ ó polówó kankan, wọ́n ń sọ wájú kí n mọ̀ tẹ̀lé ọ. Ah, mi ò mọ tá a sọ o. Irọ́ tún tí wọ́n fẹ́ fi ọ́ pa, wọ́n kọ́kọ́ fi wọ́ pa. Ǹlẹ́ ǹlẹ́. Ẹ kúlé o.
Kí ló dé? Ó yà yín gan. Ẹ̀pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Ṣé máa gbé wálẹ̀? Ẹ̀pẹ̀lẹ́ ńlẹ̀. Ajé ti bu gbájẹ lẹ́ni.
Rárá, ajé òbúgbàjẹ àtà.
Abẹ́ mú mi ṣe rẹ̀ níta báwo? Èyí tó jẹ́ mọ̀ta nìyí tẹ̀ máa ń ta lójoojúmọ́. Kí ló dé báyìí?
Ẹ̀yin àwa náà mọ nǹkan tó ṣẹlẹ̀ tí yèèpẹ̀ fi wà ní ọjà wa. Gbogbo nǹkan táwọn oníbàárà wa ń kọ̀ǹpín látàárọ̀ ní kíkí yèèpẹ̀ náà ń jẹ.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Yèèpẹ̀ wá sí ẹ̀wà. Ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ pẹ̀sẹ̀ ẹgbẹ́ kan tẹ̀ ń bu sí fún ọ ni.
Rárá o, àwọn òbúyè pẹ̀sẹ̀ wà o.
Kí ni yẹ̀pẹ̀ ṣe wá débẹ̀?
Àwa náà mọ àmọ́ bó ṣe débẹ̀.
Àṣé ó ṣe kàṣìkàṣì rẹ̀ ń sọ. Èmi tó jẹ́ mi ló ṣe wà ẹ́ láàárọ̀. Èmi ló ṣe mi ló bu fún yín. Èní ló mo ti ń ṣe wà tí mò ń bu fún yín tẹ̀ lọ ń ta wa. Ẹ wá ní ẹgbẹ́ ẹ̀pẹ́ ẹnu ẹ̀. Bọ́lá ti bá ẹ̀pẹ́ ẹnu ẹ̀. Dàkọ̀ kò sí wàhálà. Talẹ̀ fún wa sí.
Àwọn ò fura sẹ́nì kankan o.
Ó sì dá yín lójú. Kò sí wàhálà, ó ti yé mi.
Ó ti yé yín.
Ara mi ni ṣó ti rùn. Èmi gangan, ìṣàrùn mi ló ń gbógun sí mi.
Ìsàrùn.
Ìṣàrùn mi ló gbógun sí mi.
Ìsanrun yín.
D'accord.
Ní gbógun tì yín.
Òun ló gbọ́n ìpa.
Mọ́mí wà láì ìkànnì sọ́run yín. Àmọ̀gbà ìpè lónìí o. Àwọn èèyàn tá à ń fún wa lẹ́ka sí sọ́run tí yín níwà ń gbógun tì wá.
Èpè kò lè jẹ́ fún ẹ̀yin.
Àmín o.
Kò sì lè jẹ́ fún ìṣàrùn mi because tí n bá lọ jẹ́ kí èpè lọ jà fún nǹkan á bàjẹ́. Tóyìn tó wá sẹ́kàn mi bí kì í pa ẹ níta òun ni a máa Ọlọ́run sọ pé kí n ká oṣù kì. Kò sí wàhálà. Ìyẹ̀pẹ̀ wà nínú ìwà. Àwa ẹ̀. Ọlọ́run ọba o.
Gbẹ̀yìn lélẹ̀ yìí náà.
Yọ! Yá yọ. Àbí bí ìgbà tó jẹ́ pé tí òkun inú yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ láti ṣe wà.
Bó ṣe rí ni.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Àwa o. Ah. Sena. Sena.
Mama.
Sena yan.
Mama.
Ẹ̀mélòó ló mú pè ẹ́? Ẹ̀mélòó ló mú pè ẹ́?
Ẹ mà kàn. Mi mọ̀ pé ẹ sọ pé kí n tún kan náà. Pé ẹ béèrè náà pé ẹ̀mí ló pè mí. Bọ̀ bó ṣe kan náà fún mi lẹ́ẹ̀kan náà. Bó tún mi pè, mi wàá sọ ìgbà tó pè mí fún.
Ogun lákàyè òṣìmalẹ̀ ní ó pa bàbá ẹ̀ dànù, òun ní ó tọ́ ẹ pé lọ́rùn, èé ṣe mi. Dàkọ́, ta ló da èèpẹ̀ sínú ààyè tí àwọn ọmọ kiri lọ? Ìfẹ́ rọ.
Ẹ ò, mi tẹ mọ kankan báyìí. Mi tẹ mọ kankan nípa nǹkan náà.
Sẹ́nà ní ẹ̀kan sí, ta ló da èèpẹ̀ sínú ààyè tí àwọn ọmọ kiri lọ? Ta ló da èèpẹ̀ sínú ẹ̀?
Mi da, màmá, má o, mi da èèpẹ̀ sínú àbọ̀bọ̀ kan.
Tó o bá tún pè máa wú máa wú ni ó pa ẹ́. Ta ló dàkúta sínú ìwà tí wọ́n kiri lọ?
Màmá mi mọ kankan sí ọ.
Dàkọ́, kò sí wàhálà. Mo mọ̀ pé ò ní jẹ́wọ́. Lọ gbé àpamọ́ ẹ̀. Kó máa lọ àjàṣe. Ìfẹ́ ló kó èèyàn lọ́rùn.
Màmá mi jalè, mi dà kankan sínú, mi dà kankan sínú àbọ̀bọ̀, màmá mi jalè.
Sẹ́nà.
Màmá.
Lọ gbé àpamọ́wọ́ ẹ̀. Kó máa padà lọ ṣájà. Pàkúta. Ó pàkúta.
Sẹ́nayán ló sẹ́nayán.
Ṣé o fẹ́ kọ́ ló ń ba yé ẹ jẹ́? Mo ní kó mọ̀ ọ lọ, o ò lè tà. Àwọn tí ó tún tà, o tún pàkúta sínú oúnjẹ wọn. O jẹ́ kí ọmọ ṣépè ránṣẹ́ sí mi. Èpè ni ó pa bàbá ẹ̀.
Kí ló tún dé?
Eléyìí eléyìí òkúta.
Kí ló ṣẹlẹ̀ ya sẹ́lẹ̀ yọ? Kí ló dé báyìí?
Bàbá ẹ̀ nílé, ọmọ yìí bó ṣe wà yìí kò wúlò.
Kí ló ṣe?
Tó bá kiri lọ kò ní tà. Àwọn tí tún bá mi kiri ọjà, ó tún lọ gbá ẹ̀pẹ̀, ó lọ dá sínú ẹ̀wà. Gbogbo àwọn tí ń jẹ̀wà ní ṣépè, wọ́n ò ta. Wọ́n gbé wà wálé padà ni.
Sẹ́lẹ̀ yọ, kí ni iṣẹ́ tó ń ṣe báyìí? Ṣé bóyá kó mọ̀ràn rẹ̀ lọ́wọ́ ni?
Eléyìí òkúta.
Ọwọ́ ń da yẹ̀pẹ̀ sínú oúnjẹ àwọn kọ́sọ́mà. Ṣé wọ́n jẹ́ ìgbìyànjú fẹ́ mọ́ fún ẹlẹ́pẹ̀ jẹ ni?
Ẹ o, báwo tọ́, ìwọ ló gbé sí eré mi, èmi kọ́.
Tó o bá tún pé wọ́n gbé rọ́ṣẹ́rì ẹ, mi ta ẹ́ nípa lójú ó fọ́.
Ẹ ṣe sùúrù, ṣe sùúrù, mọ́ta ń pa á. Ìwọ náà kí ló tó ń ṣe báyìí? Àwọn òsì ló ń ṣe kankan, ó yẹ kó wọ́n fi àlọ́kàn balẹ̀ ní ààrẹ ẹnu ìwọ mọ̀ bá ìwọ ni màá bá wí. Ṣé mo sọ pé kó fi ọmọ ẹ̀sẹ̀ nù kọ́sẹ́ kó wá ẹ̀sẹ̀ kankan?
Ṣé ọmọ tó kọjá lẹ̀ pé òun ní kọ́ṣẹ́? Ó ní òun ní kọ́ṣẹ́ kankan, béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé ni yọ?
Ní wọ́n mọ̀ ṣe olóṣó ni.
Ṣé ni yọ? Ìwọ náà ò ní kankan ṣe ni. Ọ fẹ́ kọ́ṣẹ́. Kí ló wá fẹ́ ṣe jẹun?
Mo fẹ́ dúró tì ní.
Wàá dúró tẹ́lẹ̀ da ẹ̀, wọ́n bá fẹ́ díró kó lọ sí mẹ́tàrí kó lọ díró àbí sẹ́mẹ́ǹtì kó lọ díró síbẹ̀.
Ṣé ìwọ ló ń dúró ìyá rẹ ni?
Kí ló kà mí?
Àbí nǹkan ṣe léyìí ni?
Òyì ní òkò mọ́bẹ̀, ta ní dúró tì?
Wo foríjì, sọ fẹ́ gbọ́.
Mi ò bínú, mi ò bínú bàbá ìnílé, ẹ jẹ́ kó mọ lọ.
Má jẹ́ ọ lọ.
A ní kó mọ lọ.
Ẹ má jẹ́ ọ lọ, ṣe sùúrù wo. Àyè lọ́mọ fẹ́ kún pàjẹ́. Má pé ọmọ tó mọ burúkú kọ fẹ́ lé fẹ́ kún pàjẹ́.
Ẹkùn yẹn gangan ni mo fẹ́ kó pàjẹ́. Tó bá pàjẹ́ mi ta tì náà, kò ní jẹ́ pé mi ló pa fúnra mi. Mi yọ̀ ní tí màá yọ̀ ń bẹ̀ mí jẹ́.
Sísun bí kí báyìí láyọ̀ ọmọ tó bínú.
Kó láyọ̀.
Ọlọ́run ò ní jẹ́. Inú ilé tèmi kọ́ ni ó ti rẹ̀. Filẹ̀ bàbá sọ̀rọ̀ yọ gbọ́. Bàbá sọ̀rọ̀ yọ Àwọn ọmọ yọ gbọ́.
A ní kò lè gbọ́. Ṣé ẹ̀yin náà ń ra mọ́wọ́ ni àbí kí ló dé tẹ̀ ń lẹ̀ máa mi lọ́wọ́? A ní kó mọ bá tiẹ̀ lọ.
Kí ni màá ṣe ọba ìgànnà? Ìwọ ya ìgàn tó máa ṣọ yìí ra ọmọwọ́. Ilé ìfẹ́ tó fẹ́lẹ́ bí ayé ní màá ra mọ́wọ́. Ṣé lè káyà lẹ́nu ni?
Ẹjọ́ mọ lọ.
Filẹ̀ mọ jọ lọ.
Wọ́n yàn mọ́ lọ.
Wo filẹ̀ máa bá sọ̀rọ̀. Máa bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ìwọ náà gbìdí ńlẹ̀ sẹ́niyọ.
Papa.
Ṣé tòótọ́ lọ fẹ́ padà sọ́dọ̀ bàbá rẹ̀?
Bàbá mi fẹ́ padà sọ́hùn.
Tó bá tó wá fẹ́ padà sọ́dọ̀ bàbá rẹ̀, mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Ṣé tòótọ́ lọ da yẹ̀pẹ̀ sínú ẹ̀wà níyà rẹ̀ gbà?
Èmi ni.
Sẹ́niyọ, èyí sọmọdé. Àwọn ẹgbẹ́ rẹ̀ ń bẹ ní ọkọ̀ tí wọ́n ti ń bímọ. Kí tó dẹ̀ wá sínú tó da yẹ̀pẹ̀ sínú ẹ̀wà yá rẹ̀.
Bàbá wẹ́tọ́, mo mọ̀ọ́mọ̀ ni.
Torí kí ni?
Nítorí Àbẹ̀bí pẹ̀lú Bàsíkà náà rẹ̀ kan náà mo ṣe ṣe nǹkan náà. Níṣẹ́ ni ìyá náà tó gbé mi sí ìkùnà tó gbé mi wá fún ilé ayé. Ló bá mú Àbẹ̀bí pẹ̀lú Bàsíkà ló gbé wọn sí eré mi. Yóò máa mú àwọn onítọ̀nà yóò máa fi kẹ́ mi, nǹkan náà kò dọ́gba fún mi. Mo kọ̀.
Ẹ wá gbà mí, wọ́n gbé Bàsírá àtàbẹ̀bí sórí rẹ̀. Ọjọ́ tó ń fẹ́ kú ni. Mélòó gan lórí ẹ orí gbógẹ́gbógẹ́ bí ìkúùkù yìí tó sórí bí ẹyin amọ́jẹ̀láwẹ̀ ló ń sọ pé wọ́n gbé yẹn sórí rẹ̀. Aláìmọ̀kan ó sì ń ṣera rẹ̀. Sọ̀rọ̀ pé ìyá rẹ̀ ló ń dá gbèsè sí lọ́rùn ni. Ìyá rẹ̀ ó jẹ gbèsè nù.
Èmi ò mọ̀.
Nígbà tó bá dá yẹ̀pẹ̀ sínú ẹ̀wà lónìí tí wọn ò jẹ́ tọ́dẹ̀ wà nù tó tún ṣe bẹ́ẹ̀ lọ́la. Ṣé ẹ fẹ́ bí ẹ bá tiẹ̀ fẹ́ jẹ gbèsè bẹ́ẹ̀ padà lóyún ẹ má gbowó lé lọ. Má mọ̀ ṣe bẹ́ẹ̀ tí ò ní làákàyè mọ́.
Owó ilé ló bá yín.
Èló bẹ́ẹ̀ mi o, bọ́jà ìyá rẹ̀ ọba bá wọ. Ọjà ajá ṣe báyìí. Mo fẹ́ kó ronú rẹ̀ dáadáa. Iṣẹ́ wo ló wù ọ́ tó fẹ́ máa kọ́ kí ìyá rẹ̀ fi sẹ́nu kó fi ọ́ sẹ́nu iṣẹ́ tó bá ta yẹ ẹ̀wà mọ́?
Mo ti ṣe tán tí mo fẹ́ kú fún iṣẹ́ náà. Àmọ́ gbogbo nǹkan tí ìyá náà bá ní kí n ṣe ni mí ṣe lẹ́ẹ̀kan náà.
O ò ní làákàyè ni. O ṣe tó gílọ̀tọ̀ gílọ̀tọ̀ yìí. Ìyá ẹ̀ lọ́sẹ̀ máa sọ wọn pé iṣẹ́ tó kọ̀ rẹ̀. Iṣẹ́ wo ló wù ọ́ gangan lọ́kàn ara rẹ̀ tó fẹ́ kọ́?
Mi mọ̀ o.
Ṣé o lè kọ́ yàdẹ́sà?
Ẹ o.
Ṣé o lè kọ́ kọ́bla wọn ti ń ṣe bàtà?
Mo kọ̀.
Kí ló wá fẹ́ kọ́?
Mo máa ń fẹ́ nǹkan tó ṣe fún agbára, tó ṣe fún dídúró, tó le gan ni mo máa ń fẹ́ràn sí.
Ní tó bá lè lọ fẹ́ràn tó sì lè gbé, ó sì lè gbà.
Mi gbà.
Kọ̀ wá sí ní tó lé ńlẹ̀ ìdí máa ń rọ̀ àfi kínní.
Mi gbé lẹ́ẹ̀kan náà.
Wọ́n fẹ́lẹ́ bí ayé ìṣòro ọ̀dọ̀ ìyá rẹ̀ já lọ bá ìyá rẹ̀ sọ̀rọ̀.
Merci bàbá.
Ọlọ́run jẹ́ kẹ́mi rẹ̀ ó lè gbé.
Merci.
Yóò tẹ̀ tó ní nǹkan tó bá wúwo lọ́fẹ́ tó sì tó gùn tó lágbára. Òǹgbọ́sẹ̀ ìwọ náà ga nṣó.
Bàbá wétọ́, bí mo ṣe ń wo ọmọ yìí, ẹ jẹ́ kó kọ́kọ́ jáde sẹ́nà parẹ́ bí ìṣó, parẹ́ bí ìṣó. Bàbá wétọ́ ní kó jáde, ẹ bí ò bá jẹ́ yín lẹ gbé wọlé kò lè wọlé.
Ẹ gbóná ìyá sẹ́ni yọ tani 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 fọ́tọ́.
Bàbá èmi lé ní jẹ́bẹ̀.
Ẹ̀ẹ́n tẹ́ ń pè lọ́dọ̀ yín nù. Àwọn kò sí àwọn àtàwọn ọ̀dà bí ìgbà tó ń pe ọ̀dọ̀ yọ wọ́n sọ àdúrà mi lọ́dọ̀ yọ sí mo ń watọ́ lẹ́nu ni. Ẹ sọ ẹ gbọ́ ọmọ sẹ́ni yọ tẹ̀ ń wò yìí ó ti yàtọ̀.
Ó ti yàtọ̀, mo ti bá sọ̀rọ̀, kò lè ṣe bí ṣe ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́. Ó ti change pátápátá. Sọ fẹ́ gbọ́, mo convert ẹ̀ ní bí ọkọ̀ London láti left sí right àti right sí left. Manual ni mo ti kó, mo ti mú kó lọ́tò. Ìgbà tí ń ṣe auto ní dọ̀là àbọ̀ òun. Ṣùgbọ́n fọkàn ẹ balẹ̀, bí yẹn bá ní ẹgbẹ̀rún àgùntàn kò ní parọ́, kò ní gbàdúrà kékan sọnù nù ẹ. Ibo ló bí.
Bàbá, bàbá wẹ́tọ́.
Mo ń dán olóhùn.
Ẹ jẹ́ ká mọ̀ yìí, ẹ jẹ́ kó máa lọ bá ilé búkú olòṣì èèyàn tí mo bí fún kó lọ mọ́ ọ gbé lájàṣẹ. Tèmi yé mi, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ ìfẹ́ wàhálà o, ẹ máa kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́ o.
Ìyá sẹ́nẹ̀ yọ ti mú yémú tí mo fi fan tọkùn náà yọkùn ní fi gbẹ̀sẹ̀ rìn ebí ọmọ tiẹ̀ ni. Àní mo ti bá sọ̀rọ̀, ó lóun ò ní í ṣe ní tí ọ̀dà mọ́. Gbogbo tó bá paláṣẹ ni ọmọ ṣe. Ó lóun tó ṣe tán láti lọ kọ́ṣẹ́ famọ́ra ìtì jẹ́ tó fẹ́ dápa àsájà sẹ́ ẹ́. Ṣé ká máa fi kọfí àti nẹ́nẹ́ bí ọ̀ ni kó tó gbọ́?
Bẹ́ẹ̀ ni màmá mi, mi jalè ìtàlẹ́ dáríjì mi lẹ́ẹ̀kan náà. Mi ní ṣe fún jàgídíjàgan wọn. Bàbá wí tọ́nà ó ti sọ̀rọ̀ fún mi lẹ́ẹ̀kan náà, mo sì ti gbọ́ nǹkan náà.
Bàbá wí tó gbé nǹkan ṣe eléyìí, mo máa pẹ́ ń pa ẹ́ pò, mo máa pẹ́ ń fọkúta láyà, àmọ́ yìí ní sọ̀kan.
Ẹ o.
Ṣé bó ó di ya nílé ni wọ́n sì pín yàrá fún ẹ, tá a bá ti pín fẹ́yìn lè sanwó ilé mà gbogbo ẹ dá.
Dúdúdú, ìyá sẹ́ni, kí ló ń tún sọ yìí? Èmi ń fọkùtà láyà rẹ̀ kí n mọ̀ ń tẹ̀ lára rẹ̀ ń gbọ́ mọ̀ tẹ̀ nǹkan lára rẹ̀.
Ẹ o.
Ẹ wá gbàgbé tó jẹ́ kọ̀ǹpútà ní mọ̀ tẹ́ ni. Mo ní láptọ̀pù tèmi nínú ilé tí mò ń tẹ̀ nítorí àmọ̀ tẹ̀tẹ̀ kútẹ̀ kí ìkàbílò gan mo ní abẹ́rẹ́ kí fingerprint mo ní bí n bá tọ́ bẹ́ẹ̀ yọ mọ̀ hàn ni ọdún ọmọ sì jẹ́ ń tẹ́rù rẹ̀ ayé tí ń fi kú. Ah, bẹ̀yà rẹ̀ kọ́ fi ọlẹ́ kọ́ mọ́ bínú sọgbọ́.
Máa lọ nú ilé wọn kó lọ máa gbé pẹ̀lú.
Ẹ o, mi gbé pẹ̀lú ẹ títí màmá bòjálé.
Wo ìwọ wá wá bàbá yìí dé wá wá.
Olófà nà yín fi àlọ́.
Alo kí ni?
Alo.
Kí ló tó ń ṣe báyìí? Ọmọ rẹ ṣé wọ́n kọ́ ló bí ọmọ yìí ni? Ṣé wọ́n kọ́ ló bí ni?
Olófà lọ ní fi láńlọ́ọ̀dù. Wọ́n lè nà yín ẹdẹ ebe ládé.
Mo ọmọ dúró báyìí, mo ṣé ibi èntò ṣé èntò kọ́ ọmọ mọ́ra ni? Ọmọ tí mo ti bírú rẹ̀ tí mo lè ṣe báyìí. Èyí ọba ń bẹ́ fẹ́ bẹ́ẹ̀ tí ọmọ yọmọ ṣe báyìí ni yọmọ ọgẹ̀ yọmọ kí.
Ṣe pẹ̀lẹ́.
Ẹ jàre.
Dàkọ́ kò sí wàhálà. Ṣebí ó gbé yàrá méjì fún ẹ, ìní sanwó lé ma.
Ó lè bẹ̀yà rẹ̀.
Bàbá ẹ̀ nílé bẹ́ẹ̀ ò ní va ò lè va dé. Ò va nà yín fi bàbá ẹ̀ nílé. Ẹ dákọ̀.
Owó tó ń dakọ̀ ṣe fẹ́ dakọ̀ mu ni? Ẹ máa ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí. Ṣé bọ́mọ rẹ ṣé wọ́n kọ́ ló bí ni?
Ó jábọ́ látòkè ni.
Ń gbọ́.
Ẹ o, òun ló gbé bíbí fún mi.
Nígbà tí èso Oòduà Oòduà gan lọ́tẹ̀wọ̀n rọ̀ àti gbọ́nù tàn gan gbogbo Oòduà náà wà ní kọ̀tẹ̀ kọ̀tẹ̀ wọn rọ̀ láti sánmọ̀. Ọ̀rẹ́ onídìídí ẹni o, onídìídí ẹni gan pẹ̀lú tíya rẹ̀ ń sọ yìí.
Mi pẹ̀lú ìjọra, òun ló gbé bíbí fún mi.
Olóńgbé fífọ́ ni. Ọ̀dà. Kí ló sọ kó dé?
Kí ni, kí ni?
Kí ló dé tí wàhálà ẹ̀ Kí ló fẹ́ gan?
Kí ni, kí ni? Dá mi lóhùn kan mọ́ ń bi ẹ́ léèrè.
Kí ni kí n dán lóhùn?
Kí iṣẹ́ ọ̀rọ̀ kan ni mo ń béèrè bọ̀ ni mi, kí ni iṣẹ́ ẹ̀ ń bẹ̀ yẹn?
Nígbà tí tẹ́nàtì bá ní ṣòro, ṣé mi ní lọ bá wọn tán ṣòro rẹ̀ ní? Abẹ́ mi ní ẹ ń gbé wa, abẹ́ òrùlé mi ní ẹ wà. Ṣé tí tẹ́nàtì bá ní ṣòro, mi ní solve problem tí wọ́n ní ni?
O ti less busy jù.
Èmi less busy?
O less, o tún lá ní same less. O ní same less kankan ojú tiẹ̀ rárá. Ìwọ nìkan ni landlord ládùúgbò ni. Kò ti rí kí ló dé? Kí kankan mọ́ ti ṣe pẹ́, o ti ṣe sọ́wọ́ bẹ̀. Kí kankan mọ́ ti ṣe pẹ́, o ti ṣe sọ́wọ́ bẹ̀. Kò ti rí kí ló dé?
Ìwọ ọmọbìnrin yìí, ìwọ ọmọbìnrin, ọlọ́mọdé kó wú jíjẹ ọ̀pọ̀. Nígbà tí tẹ́nàntì mi bá ní tán ní problem, tán ní ṣòro, ẹ̀tọ́ mi ni kí n bá wọn mọ̀ yóò ṣe solve. Ṣé ó fẹ́ kí wọ́n tag inú ilé ni kí wọ́n pé ẹ inú ilé àwọn èèyàn bá gbẹ̀ wọ́n ìṣàṣeyọrí, wọ́n máa ní problem, wọ́n tag inú ilé yìí ni.
Wọ́n máa padà tag rẹ̀ náà tẹ́lẹ̀.
Èmi?
Wọ́n máa tag ẹ̀.
Láì ṣẹ́rù mọ́ká.
Ẹ wọ́n máa padà tag ẹ̀. Kí ní ẹ̀ nídìí? Ìwọ ni kọ́kọ́ ni landlord ládùúgbò. Bẹ́ẹ̀ ni ìgbò bá pẹ́ náà kò ti wọlé tenant káàkiri níjọ́ kí wọn ọkùnrin kí wọ́n ti ní problem gbọ̀ngàn ọkùnrin so òrèlè ọ̀la parí ìjà. Kí ló dé kó ti rí? Kí ló dé kó ti rí? Ó ṣe jọ́dọ̀ rẹ̀ nìkan wọ́n fi ṣe é ní wọ́n ti mọ̀ ní ládùúgbò.
Ẹ dákun, ṣé kankan wà láàrin mi àti ẹni?
Èyí mi náà, èmi ni mo à ń bẹ́ẹ̀ mo bọ́ débẹ̀.
Ọ̀dà, ìwọ náà, ìwọ gangan tó jẹ́jà wò mí, ìwọ ní problem bí màá ní sọ fún ẹ.
Mọ̀ sọ fún ẹ.
Ní problem báyìí.
Mọ̀ sọ fún ẹ.
Mọ̀ sọ fún ẹ.
Ìjọba ló bá mi sọ fún problem, gbogbo problem mi mo ń da face ẹni. Problem ló bá mi face, ló bá mi sọ fún rí. Mọ̀ sọ fún problem kankan fún mi o. Má dé ibẹ̀ mọ́. Last last, má dé ibẹ̀ yẹn mọ́. Wàá gbé mi kan ní obìnrin tòmátò yẹn o. Kí n bá mú obìnrin tòmátò yẹn máa bá tiẹ̀ mọ́ kí o.
Ìyàwó yàwó.
Yà irọ́, èmi ìṣe ìyàwó ìyàwó ọkọ lọ́kọ kí ló wà lẹ́ ìyàwó ìyàwó máa nà á gbé dé hospital.
Ọ̀dà, mo ti gbọ́, irú ẹ̀ ò ní wáyé mọ́, mo ti gbọ́ ti yín.
Àgìdì dagini àgbàyà òṣì.
Ọ̀dà, ẹ ṣe.
Kí lẹ máa jẹ?
Èmi ti jẹ wá o. Mo ti jẹ wá.
Kí lẹ wí?
Mo ní mo ti jẹ wá àti búrẹ́dì. Mo ti jẹ wá.
Ẹ tún jẹ ẹwà bẹ́ẹ̀ yẹn.
Ṣé mi wà ní jẹ ni?
Ọkùnrin máa rí èṣù ní àti ara mi o. Mo dẹ̀ ń fún ẹ wọ́n ní ìwọ ọmọkùnrin yìí o. Máa bá dọ̀tí rẹ ní àdúgbò o. Pẹ̀lú jíjẹ ìyà jíjẹ olórí burúkú, ẹ̀wọ̀n òfò kò ń jẹ ní every time yìí o. Mo lọ sí ọjà látàárọ̀ lónìí nínú òrùn burúkú burúkú. Bí mo ń ná ẹ̀fọ́ ni mo ná ewédú lànà pa pé kó lè jẹun. Màá lára ẹ̀fọ́ yẹn dé, wàá sọ pé o ti jẹ ẹ̀wà.
Ní lọ ṣe ibẹ̀ tó bá dọ̀la màá sì jọbẹ̀ tó o ṣe. Ebi mi náà mo fún ọ lówó ọbẹ̀.
Wàá jẹ ọbẹ̀ kí n bá sè ní ọ̀la.
Màá jẹ lọ́la.
Ọbẹ̀ kí n bá sè lálẹ́ wàá jẹ ní ọ̀la.
Ẹ̀wà tí mo jẹ ò tí dàjẹ́ sí i ń bẹ́ nù mí.
First half níbi ẹ̀wà yẹn. O máa wàá gbá second half yẹn bí lálẹ́. Mo máa ṣe ẹ̀fọ́ yẹn, ó dẹ̀ máa jẹ́ ilé ẹ̀wà yẹn. Wàá wọ problem ojú. Náà jẹ́ kí n jọ ṣe ẹ̀fọ́ yẹn kó wí ò jẹ.
Màá jẹ ẹ̀wà mẹ́fọ̀. Màá tún jẹ ẹ̀wà mẹ́fọ̀. Mo mọ̀ dára ọlọ́mọ bàbá yé mi jẹ́ kẹ́. Protein upon protein. Kò sí starch kankan tí ń jẹ, kò sí carbohydrate. Yín tún jẹ ẹ̀wà mẹ́fọ̀. Ah, hey! Mo wá dáràn báyìí.
Màmá, mi jalè. Dáríjì mi gbogbo nǹkan tí mo ti ṣe sí ẹ̀yin. Ọmọ kékeré ló ń ṣe mí, mi ṣe fún gbígbọ́n ni, àmọ́ mo ti yí ìwà padà náà bẹ́ẹ̀ náà. Mo ti change.
D'accord, kò sí wàhálà. Mo ti fẹ́ rí jẹ.
Merci. Báwo ni nǹkan tó sọ, iṣẹ́ tó sọ pé mo fẹ́ ṣe?
Iṣẹ́ olóhùn ẹ̀ gangan fún ara ẹ̀?
Gbogbo nǹkan tó bá ti sọ pé kí n ṣe ni mí ṣe.
O lè sọ pé gbogbo iṣẹ́ tó bá wù mí. Tí n bá gbé balẹ̀ ẹ lọ́wọ́, ṣé ó lọ yìnbọn?
Àbí bẹ́ẹ̀ ńkọ́?
D'accord. Ẹlòmíì wà yóò ṣe màkálíkì, ẹlòmíì wà yóò ṣe àǹtí máa ń ránṣọ, ẹlòmíì wà yóò ṣe àdírẹ́sì.
Báwo ló máa ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn tí mò ń ṣe ohun àdírẹ́sì.
Ló ṣe rí báyìí.
D'accord.
Ó ṣe fún dídá pẹ̀lú màkíyájì náà. Ìyẹn ta iyán.
Ìyẹn ó tẹ́ lọ́rùn. D'accord. Kò sí wàhálà lọ́sùn. Ọlọ́run ó jí wa rè, ó bá di lọ́la, mi gbé ẹ lọ bí tó máa ti lọ gbéṣẹ́ wọ̀.
Merci, màmá. Merci.
Sẹ́náyọ̀ jẹ́ ìlò èjè yìí, èjè yìí àtọ́mẹ̀, ó ń lọ bí iṣẹ́. Hey, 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 hey. Sẹ́náyọ̀ jẹ́ ìlò èjè yìí, èjè
Mo fẹ́ ṣe tán nílé tó jẹ bẹ̀rẹ̀.
Ó ń lọ bí iṣẹ́. Sẹ́náyọ̀ mayọ̀ mẹ́hó.
Mi ṣe pẹ̀lẹ́, màmá.
Gbogbo bonsoir, bonsoir, bonsoir. Ẹ pẹ̀lẹ́, ẹlẹ́, ẹlẹ́, ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, àwọn tó gbé iṣẹ́ síbí là ń wá. Àwọn tó gbé iṣẹ́ síbí àwọn là ń wá.
Tó gbé iṣẹ́
Eléyìí iṣẹ́ bí.
Tó ní bí.
D'accord.
Èmi ni Ọlọ́run jogún bí fún.
Ẹlẹ́.
Ah, ẹ pẹ̀lẹ́ ìyá.
Ẹlẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ má kúnlẹ̀, dìde, dìde, dìde.
Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́.
Ṣé kò sí mà?
Ẹ ọmọ mi ló mú fẹ́ gbé wa kó wá kú iṣẹ́ ń bí. Yóò mọ ṣeun, òun náà fẹ́ mọ darapọ̀ mọ́ ṣeun ń bí.
Ó fẹ́ kọ́ṣẹ́ irun ṣíṣe.
D'accord.
Ṣé àwọn?
Irun.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ tiẹ̀ ti ń jẹ́?
Sẹ́náyọ̀ ló máa ń jẹ́.
Sẹ́náyán ló máa ń jẹ́ kọ ẹ̀.
Lórúkọ ẹ̀.
D'accord.
Sẹ́náyán.
D'accord. Ẹnlẹ́.
O ò dé kọjú mọ́ṣẹ́, mo pè é sọ̀rọ̀. Ó ti nọnu wá, Sẹ́náyán ló máa ń jẹ́.
Mami, kí la ṣe tí ó bá kúṣẹ́ ń bí?
Tẹ́ bá fẹ́ kọ́ṣẹ́ ń bí, 5,000 lówó fọ́ọ̀mù, 20,000 lówó àsanlẹ̀ títí tó máa fi graduate. Tó bá wá graduate, ó sì máa sanwó o, ó máa sanwó ọ̀gá. Pẹ̀lú yẹn, ẹ wá mú crate mineral 10, malt méjì, crate méjì. Ẹ mọ ọṣẹ ìfọṣọ oníbàgì yẹn, detergent ńlá yẹn méjì.
Alápò.
Bẹ́ẹ̀ ni, méjì. Ẹ ọṣẹ tó fi ń gbó aṣọ yẹn, 6 lọ́nà 2, that's 12.
12.
12. Ẹ wá ra báfù ńláńlá méjì kan, ojú bẹ́ẹ̀ lọ.
Elébùkù ni ọ̀gá. D'accord. Tí ẹ bá kí ń ṣe elébùkù, ṣé ẹ tún fẹ́, ẹ fẹ́ ṣe ìpàtẹ mi ìṣẹ́gbẹ́ ń bí ni?
Ìpàtẹ báwo?
Ẹ mọ gàrẹ́ nǹkan síbi tẹ́ tún mọ́ ta ni.
Ní ìta nǹkan kan bá ṣe ń gbà á nìyẹn.
Lérí ọmọ kan.
Bẹ́ẹ̀ ni, àbí?
Pé bẹ́ẹ̀ lẹ ṣe gbà á sí.
D'accord, kò sí wàhálà. D'accord, ẹ má bínú pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ai, rárá o.
Ẹ yóò dúró, yóò kọ́ṣẹ́ náà.
Ó máa kọ́.
D'accord. A ti múra wá. Mo ń bọ̀ wá.
Kí ló dé? Ẹ má tọ̀ bẹ́ẹ̀. Àti ẹ má tọ̀ síbẹ̀ yẹn, ẹ wò ó.
Màmá, ó fẹ́ gbé nǹkan fún yín, owó ló fẹ́ gbé fún yín lẹ́ẹ̀kan náà. Bó ṣe pẹ̀lẹ́.
Ewó ló mo fẹ́ gbé wá.
Owó lẹ́torí ẹ̀bọ̀ kan náà.
O lè pọ̀ sí Nàìjíríà.
Mi blow dẹ̀dẹ̀ màmá.
D'accord.
Ọlọ́run, ojoojúmọ́ ni mo róríṣiríṣi ṣọ́ọ̀bù yẹlẹ́dàá mi.
Báyìí báyìí kò gbélé ìjókòó ká o, gbé jókòó ká o.
Mo dáre.
Un.
Ó ti dà.
Un, deux, trois,
Màmá.
Quatre, sept.
Èèyàn màmá, owó wo ló fi wọ kẹ̀kẹ́ lọlé?
Márùn-ún rèé. Mélòó ló wà bí? 10. D'accord, mi kó ètò kù lọ, mi fi gbé zémìjà lọlé. Gbé fún ọ̀gá ẹ̀.
Ẹ̀mí kẹ ẹ wo sẹkítírì ní orin kẹgbẹ́ tẹ bẹ́ tọ́ sí fún gbagbagbagbagbà lọ́wọ́ wọn. Ẹ lọ kọ rìsíìtì bẹ́ẹ̀.
Kí lorúkọ ẹ? Sẹ́náyọ́ ló máa ń jẹ́. Sẹ́náyọ́.
Ẹ ṣé o.
Ní òdúró.
Àìrọ, ẹ má jò dúró, ẹ mú nǹkan yín máa lọ. Gbogbo dàkọ́ tẹjọ dàkọ́ sọ̀wọ́ tẹ mí jọ sọ̀wọ́, ẹ lọ wẹ̀ dànù. Tó bá dàárọ̀ lálago 8 kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Kí ló dé?
Ṣé ẹ ṣeré? Mi lọ àfọ̀pá ni.
Ẹ wo.
Mi ta mọ́ yín létí.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀.
Ẹgbàá ó tẹ̀ tí fẹ́ máa gbà wá lé.
Mo dáhùn, ṣé mi gbọ́ owó alábàárẹ̀?
Bóyá kọjá kó mọ lọ dirun.
Ó yá, lọ dirun.
Ọmọ dirun.
Ṣé irun orí ẹ̀yìn náà ṣé?
Bá a ṣe ń ṣe lájàṣẹ́ ni ọmọ wa ni àwọn gbajúmọ̀ ní í ṣe.
A máa ń ṣe eré tó máa ń yá ibẹ̀ náà rẹ̀ kàrà bọ́wọ́ nǹkan.
Ó ti dà wọ́ wọ́ síbẹ̀ yẹn. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, lọ síbẹ̀ yẹn, lọ síbẹ̀ yẹn.
Wá. Ó máa ṣe lágbára Ọlọ́run.
Àmín màmá.
Ó máa ṣe o, yóò wo eré ẹ, yóò wo eré ẹ, yóò wo eré ẹ, ó máa lágbára Ọlọ́run ní sì jèrè ẹ. D'accord, mami.
Ìyá wa.
Ó dàbọ̀.
Ẹ wo.
Ẹ̀lẹ́.
Mo dúpẹ́.
Au revoir.
Kò nídìí kẹ́ máa yẹ̀ wò bí o.
Au revoir.
Àlàáfíà ló máa pàdé yín léṣẹ́ gbọ́.
Màmá, tout à l'heure.
Au revoir.
Au revoir.
Pẹ̀lẹ́, yóò ta fi ẹjọ́ ẹ mọ́ dààmú ọmọ mi o. Ẹ dààmú ìyá o.
Ìdààmú kẹ, ẹ̀yin gan fúnra yín ìdààmú àdúgbò. Ẹ̀yin àwọn àdààmú ọmọ yín. Tó yọnu, mo gbẹ sọ̀rọ̀. Wo bízú yín ti dé, á nà sí gbogbo ayé yín àtà ṣọ́ọ̀bù yìí.
Màmá.
Wo ọkọ mi.
Àmọ́ màmá, màkíyàjì ojú yín náà ó ṣe fún yín ayé títí bẹ́ẹ̀ náà.
Wo, mo fi Ọlọ́run ni mo fi bẹ̀rẹ̀. A ò ní gbówó wàhálà o. Iṣẹ́ tó wá kọ́ ni kòkó wo máa ó nìyẹn jẹ́ kó máa kọ́ ẹ báyìí. Ah! Ẹ fún mi lómi, ẹ̀yin wèrè. Èyí tí mo kọjú sí iṣẹ́ kò tó mi. Fún mi lómi. Ṣé mi ti gbowó ọlọ́mọdé gbowó ọ̀ràn báyìí?
Bàbá, Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Bó ṣe mú lọ lọ́dà. Bó ṣe lọ kọ́sẹ̀ ń lọ́dà. Ó rí pé nígbà tí yóò bá pàdé nísìnyí, ogún ó ti gbọ́n, yóò ti change dáadáa.
Ẹ ní jẹ wà, ẹ ní jẹ kọ́ o, ẹ sì ní jẹ bẹ́ẹ̀dì o.
Èwo lè pè tó ń ṣe Dákun jẹ́ gbọ́ràn jàre.
Kálálá lẹ́mọ̀ jẹ o.
Èwo ni wọn ò ní jẹ̀kọ́, èmi á máa jẹ̀kọ́. Mo sì ń jẹ búrẹ́dì, búrẹ́dì mo fi mu tíì. Ah, o tún ní mi ní jẹ́ wà. Èmi mọ̀ rẹ́ wà lọ́rẹ̀. Èwo lè pè?
D'accord, ojú yín á lẹ̀, ẹ máa fi rí nǹkan rẹ̀.
Wo máa ṣe àdúrà tó bá fẹ́ ṣe. Gbàgbé gbójú ọlẹ̀, bójú bá tilẹ̀ yẹn ti di kákọ́ọ̀sì wọn ń sábónú. Ṣé kí n lọ́jọ́ àwọn bára ni? Ọlọ́mọdé ojú tèmi ọlẹ̀.
Ẹ má bínú.
Ah, ẹ fílẹ̀ bó ṣe wà yóò ṣoríire wálé ni.
Ẹ wo, ṣé pẹ̀lú gbogbo ẹ̀ jùlọ, ẹ̀rù jí mi bà. Ah, ṣé náà yẹn ń ṣe yàn bẹ́ẹ̀?
Kí ló tún bọ̀ lẹ́rù?
Tó bá lọ pààyàn sí mi lọ́rùn, ibi tó ti lọ kọ́ṣẹ́, bó bá gbé ọ̀gá ẹ̀ tó nà pa, àbí tó gbé mọṣẹ́, tó gún wọn pa síbi iṣẹ́, tí wọ́n á gbé mi kí n lọ ṣẹ̀wọ̀n, ọkàn mi ò balẹ̀ o.
Ò lè nàyàn pa sára kìlà ló bí ni. Ìwọ ni ó nàyàn pa. Igun mélòó gan níbẹ̀ lára rẹ̀? Àwọn ọmọ òjìyà, ó lóun gbọ́n tantísà rẹ̀. Ta lọ́kọ̀?
D'accord.
Bó ṣe lọ nísìnyí, ó lọ kẹ́kọ̀ọ́ wálé ni. Èmi sọ bẹ́ẹ̀ fún ọ.
Màá lẹ̀ sọ bẹ́ẹ̀. Ọlọ́run ó jí ó ṣí ń jì.
Yóò ṣe ń jì, yóò ṣe ìfọkànbalẹ̀ sọgbọ́.
Ó ṣáà má lọ dáràn sí mi lọ́rùn.
Kò ní dáràn, ìwọ ló jèrè ẹ̀.
Ẹ ṣé.
Ó jèrè lágbára Ọlọ́run.
Ẹ ṣé o.
Pẹ̀lẹ́.
Fara burúkú balẹ̀, kí ló ń ṣe é ganan?
Mo ń ṣe eré ẹ̀.
Kí ló tó tọwọ́ bọrun onírun bẹ́ẹ̀ yẹn?
Kì í ṣe pé mò ń ṣe eré ẹ̀ ni.
Òun yẹn ń kọ́ṣẹ́ kọ́.
Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ orogún Adédìgbà. Ẹ ti bẹ̀rẹ̀, ẹ ti fẹ́ mọ́mọ́ lọ́mọ sọ́wọ́.
Ẹ má bínú jàre.
Kò ń ṣe bẹ́ẹ̀ mà, ó tọwọ́ bọrun onírun ni.
Ó tún farun kọ́sítọ́mà.
Kì í ṣe pé mò ń ṣe eré ẹ̀ ni.
Ẹ ìyá mi, má wo má wo tiẹ̀ o, Ọlọ́run á dẹ̀ sí o. Ẹ fẹ́ mu sọ́wọ́, ẹ fẹ́ máa bàjá bí. Ṣé fẹ́ mọ yẹ ìdààmú àdúgbò á ya yín sí wẹ́wẹ́ tó bá ya débi odò sí bí bàbá yìí orí rúfù lẹ ti máa wò mí ní báyìí máa sá sọ̀hún máa ta kété síbẹ̀ tí yín á ta tí yín ẹ mọ̀ pé sẹ́lá yán ni wọ́n yán wá láti ilé wọn ni o.
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ ẹ̀yẹn wọ́n ti yán agbárí wọn wá láti ilé wọn. Ó bá wọn ìkẹ́mu sọ́wọ́ ẹ̀jẹ̀ yín àgbẹ̀ tí yẹ̀ bá dé.
Ọmọ ni màmá sọ.
Ẹ wo ẹ ò fún wa.
Ó fún àmàmà. Ṣé yóò màmá ó ṣe fún gírí. Màmá.
Kí ló ló fẹ́ já mi ní apá ni?
Ṣé Yorùbá ni?
Èwo ni ìbéèrè mi? Torí pé ọmọ ògbédè.
Mi ò ń ṣe ọmọ, ìgbàlagbà ni mi.
Ó ti yé mi.
Aha, merci.
Gbalagbalagbà.
Banji, try láti understand me now.
Ìwọ ni kò understand mi. Ìwọ ni kò understand owó tí mo ní kó bá mi wá yẹn kọ́.
Owó ni?
Tí mo bá ẹ sọ tí mo ní mo need urgently.
But mo fipá ti yanjú yẹn ni.
Ah, yanjú ẹ o.
Mo ní tí n bá dé next week.
Ah,
Because bí mo ṣe ń lọ yìí, 10,000 ló wà lọ́wọ́ mi. Ìgbà tí n bá dẹ̀ dé next week, màá tó rí.
Àánú next week yẹn máa pẹ́, mo sọ kí ní ìfún ẹ tẹ́lẹ̀ wà very urgent.
Ṣé wàá gba 10,000 tó wà lọ́wọ́ mi?
Ah, 10K, 10K. Ọjọ́ wo lè bá mi fi five kókó tẹ̀ pé 15 ká pàjọ́ ẹ̀ dé.
Banji, 10K ló wà lọ́wọ́ mi. Ṣé wàá dúró di next week? 20K yẹn sure next week máa fún ẹ.
But 10K wà lè báyìí.
10K wà mí báyìí.
Tí n bá dúró di next week máa ní 20.
Èwo ló máa fẹ́? Ṣé wàá dúró di next week?
Bá kó 10.
10.
Ẹ Ṣé wàá cash àbí transfer ló ṣe?
Ok. Ẹ máa ṣe transfer fún
Ẹ máa ṣe báyìí. Wọ́n bá yẹn POS.
Ṣe bí GT yẹn náà ló ṣe lọ.
Sẹ́ni ẹ̀yọ́ àbí kí ló ti ń porúkọ ẹ̀?
Ẹ o, Sẹ́náyán ló máa ń jẹ́.
Ṣé sínú ẹ̀ ló ń bá wí báyìí? Ó máa bàjẹ́ o.
Kí ló jẹ́ fún senior? Nǹkan tí èmi máa ní pé kéèyàn kan má ba orúkọ mi jẹ́ lẹ́ẹ̀kan náà, Sẹ́náyán ló máa ń jẹ́.
Wá, ṣé mi náà ló ń bá wí bẹ́ẹ̀ yẹn? Ṣé torí pọ́n tí lóò kí n ṣe Yorùbá ló ṣe ń sọ̀rọ̀ bí epo orí ẹ̀ ti dàrú lórí yànfìn?
Máa ò jó.
Wo ọ̀rọ̀ ló gbọ́ yẹn o. Tó o bá torí pé o kàn gùn, tó o kàn ga tí ò ní ọpọlọ, tí o bá bẹ́ sí mi, ah, má máa lù ẹ́ o.
Tó o bá rí mi fín lásán, wàláì máa ná tí ọ̀túnla 15 sí ẹ lára. Ó dà ipò mad.
Máa ò jó.
Gbowó gbà.
Kí n gbà fún ìwọ.
Bá mi ra ráìsì wá, ráìsì ₦100, ẹja ₦100.
Èmi ò ní má fojú burúkú wo rẹ̀ lágbárí o. Tèmi ni pé kò ṣáà ti bá wa ro oúnjẹ taarin wa. Gbà. Gbà lọ́wọ́ mi. Bá mi ra àmàlà mẹ́ta, ògúnfe kan.
Tètè lọ, má pẹ́ o.
Bá tán lẹ́ẹ̀kan náà.
O tún dúró tí lọ.
Mi lọ pa mi délẹ̀ kan náà. Ṣebí kẹ́ ẹ ti gbé nǹkan jẹ ni.
Wọ́n ló gbé nǹkan jẹ.
Lórí burúkú lélẹ́yìí o.
Àwọn eléyìí ṣá.
Níbo ni mi ti rí ike tí mi fi lọ rà?
Lọ sínú dúrà kó lọ mú ke.
Kí n bora oúnjẹ.
Ọmọ ìbàjẹ́ gan ṣá.
Mi lọ.
Àwa wíta láìpẹ́ lórí burúkú láwọn ẹ̀rọ wa gbé nǹkan jẹ.
Orin ló náà máa gbé nǹkan jẹ. Olórí burúkú lọmọ ìṣá.
Gàdàgàdà òsì kí wọ́n rán mi iṣẹ́. Ṣé mo jẹ́ fún ẹgbẹ́ eré wọn ni? Àbí tó pé mo wá kọ́ṣẹ́ náà ó ti ní kí n di fún ẹrú. Àmọ́ wọn mọ̀ èèyàn tí mo jẹ́ ni mí sì kọ́ yín lẹ́kọ̀ọ́. Èèyàn tí ò bá gbọ́n èèyàn máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Kẹ̀kẹ́ náà kọ̀ bó kọjá ń tiẹ̀ ò ní fún problem o. Àwọn eléré burúkú tó rán mi iṣẹ́, mo fẹ́ gbé ẹ̀kọ́ sérí wọn. Tí mo bá wá kọ́ṣẹ́ kìí ṣe pé mo wá jìyà níbí, iṣẹ́ ni mi wá kọ́, eré yín ó pé lẹ́ẹ̀kan náà. Gbogbo èèyàn olórí burúkú pátápátá mi jẹ́ ká máa ròyìn tí mo jẹ́.
Senayan lo, Senayan. Gbẹ̀jẹ̀ díẹ̀ lo, Senayan. Senayan lo, Senayan.
Sanaya sanaya, kí ló ń bọ̀?
Kíni? Níbo ni o ti gbére owó ra Fatiu náà?
Fatiu, ta ló ń jẹ́ Fatiu?
Ọkọ̀ ló máa ń jẹ́ bẹ́ẹ̀.
Ah ah, mo ṣẹ̀ṣẹ̀ rà ní àbó òrí pé ó pẹpẹ. Àbó òrí.
Kò mà sí ìyàn tí Ọlọ́run ṣe fún o.
Ah, ó ti rò mí pín tẹ́lẹ̀ ni.
Mo ti rò pin pé ò ní ní lárí gan.
Ah, ó ti èmi ti ní ìwọ ni kò dún tiẹ̀. Pẹ̀lẹ́, bó ló ń lọ?
Kí ni títí ẹ? Mo fẹ́ déwájú lọ náà ni.
Ẹ jẹ́ kí n gbé ẹ, kí ló ṣẹlẹ̀?
Messi.
No wá, kí ló farabalẹ̀ Messi báwo má gun machine. Wọnú mọ́tò jẹ́ ń gbé ẹ, jẹ́ ń gbé ẹ lọ ṣe fàájì kí n lọ ṣayé fún ẹ kí n lọ bìzà sára ẹ gidi gan. Fẹ́ lọ gbé ẹ travailler.
Kì í ṣe kẹ̀kẹ́ náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo sọ pé Messi ó ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀, mi máa rin tẹ̀ lọ́lẹ̀ kan náà.
Ọmọ ìyá mi mi tí ì ṣe wọlé jẹ́ lọ ṣe fàájì fún ẹ. Jẹ́ ẹ tí ẹ jẹ́ ń gbé ẹ débẹ̀ jọ má fọ̀ wọlé jọ kí ló ṣe ẹ?
Kí wọnú ọkọ̀ náà.
Machine báwo? Wàá máa gun machine mi ta ah machine tó tẹ́lẹ̀ go sí. Sẹ́nẹ́yẹ ló sì bẹ́ẹ̀ tí ó. Dákọ̀.
Ẹ o, gbogbo àwọn kan báyẹn mi ò ń gbé jẹ. Tó bá jẹ́ lọ́dọ̀ wa níbí àdọ́yò clear àwọn kan tá a máa ń mu nìyẹn.
Káyì má máa ṣe báyìí ta ló wà. Ah ah, jẹ́ kó náà máa ṣe big girl náà, jẹ́ kó máa mú ẹ lára. Ẹ̀bọ́n òun lèmi mú kò ṣe mí nǹkan kan.
Wọ́n ti mú nǹkan àti pé mi ń ṣe fún bígẹ̀.
Ṣé mi ṣe bí Ghana ní sinmi délé mi lọ máa yàgbẹ́ ni?
Ilé ò lè jẹ́ kó toilet. Ó máa kọ zẹ̀, á kàn jẹ́ kó wọ́n àfikún á fi ẹ́ sí level yẹn. Kò yẹ ẹ mú wọ́n mú Tó bá mú wàá mọ̀.
Báwo ló máa rí lẹ́nu?
Mi ì lè ṣe é láì dáa, ó yẹ kó ti máa mọ́ra. Ẹ mú wò.
Tara wà bọ́ máa ṣe díẹ̀ díẹ̀.
Mú kíní yìí. A máa débì kankan tá a bá mú tán. A fẹ́ ríyàn ni. Mú kíní, mú kíní tiẹ̀. A mú tiẹ̀. Fine. Nítorí báwo ló rí lẹ́nu ẹ̀?
Ó ṣe fún tutù.
Ah, wọ́n ti fọ́ àìsí sínú ẹ̀ ni. Wọ́n máa fi ẹ́ sí level yẹn ní ṣáwọ̀ bí ìyá àsè.
Ó sì yá yìí lẹ́nu títí náà.
Ó pẹpẹ gan.
Kí n gbé mu sí.
Dáadáa dáadáa gbọ̀ngàn. Mú gbọ̀ngàn. Ah! Ah! Ọ̀bọ̀ yìí ṣá bọ́ọ̀ ni. Àbọ̀ máa ń kọ́kùnrin lára. Bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe ká mi lára, bọ́ọ̀ ẹ̀ ṣe ká mi lára.
Mo máa ṣe pẹ̀lẹ́.
Sọ́nà.
Bí mo ní sẹ́náyọ̀dà.
Àwọn aláwọn ló ń jẹ mà.
Ó dẹ̀ ti wá lọ tipẹ́ o. Mo dáràn. Ẹran ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí lóúnjẹ. Kò tí ì dé.
Kò tí ì dé. Mo dáràn. Mo sọ fún wa pé òun ò mọ̀ ni.
Ṣàpọ̀dà nìyí ni. Ọmọ ò sọ fún yín pé òun ò mọ̀ náà, ẹ̀yin ọmọ pé ọmọ tẹ ránṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí ni. Kò lè mọ ibi kankan bíbà.
Ẹ má bínú mà.
Kí má bínú. Èmi kọ́ lẹ máa bẹ̀. Orí inú yín lẹ máa bẹ̀. Kọ́lọ́ ń jẹ́ kọ́mọ yẹn dé láyọ̀, tí ò bá dé láyọ̀. Tí sẹ́náyọ̀ bá dé láyọ̀, kí ìyá ẹ̀ tó débi kó wá ya bomi bí odò, màá ti bá ti yín jẹ́, màá ti fẹ́ yín dá pátá sí yín lára, ayé yín á ti discomero. Tí ìyá ẹ̀ bá wá dé, àwọn àfọ̀balẹ̀ fún yín. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé dààmú àdúgbò ni ajá gbòòrò ni ó ń jà kiri ni, ajá yín sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣe ní wèrè ni yín ni ẹni bẹ́sẹ̀ tá a sì kẹlẹ́ ọmọlọ́mọ.
Sánà sánà.
Ṣèrí kòkó.
Ẹ́.
Ṣèrí, ṣé kìí ṣe pé nípa.
Mi ṣe Sheriff Banji.
Ṣèrí olólùfẹ́ ló máa ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Ok, Ṣèrí.
Ṣé kìí ṣe pé nígbà tí o ti mú tójú ẹ kúrò náà nísìn, o ní sọ pé o ṣe mọ́?
Ah, a ti sọ kínní ìtẹ́lẹ̀ o. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Tí sentences yẹn bá ti ń gùn jù, kò ń yé mi ní gbọ́n tó ń sọ.
O ṣe fún understand.
Mi ò tiẹ̀ gbọ́, kò yé mi rárá.
Iyan iyan, nǹkan tí mo ń sọ ni pé ṣé o ní sọ pé o ṣe má pé o ní gbé fífẹ́ fún mi?
Mi ní gbé fífẹ́ fún ẹ. Lélẹ̀ tí mo ṣẹ̀ gbé fún ẹ tán, màá gbé fífẹ́ fún ẹ kú. Màá gbé fún ẹ tán, màá gbé fún ẹ wọ́, màá gbé fún ẹ rún, màá gbé fún ẹ pa.
Merci, merci.
Màá fẹ́ fífẹ́ pa ẹ́.
Èmi náà mi ṣe nífẹ̀ẹ́ pa títí mi nífẹ̀ẹ́ àkàn pẹ̀lú ẹ̀.
O ò ní fẹ́ anybody pẹ̀lú mi. Èmi nìkan ni màmá bìzà. Sánà sánà wo màá fẹ́ pa ẹ́. Wọ́n ní wàá fẹ́ la. Ó mọ̀ tún mẹ́. Ó lè wà yá ṣe ẹ̀kọ́ sí Kí ni?
Ẹ o. Dúró dé nǹkan náà kí n sú ẹ ni.
Ó sú mi tì.
Ọ̀ pẹ̀lú gbogbo nǹkan tá a ti ṣe náà nígbà yìí.
Mélòó ni?
Ara ti ń ro mí.
Ara o, má máa yọ ọmọ àlè ibi tó ti wá. Ìwọ ní kò kì í sún yín kó rẹ̀ yín lọ́hùn yẹn ni.
Ọ máa ń rẹ̀ yàn.
À má jẹ́ kó rẹ̀ jọ gbẹ́yọ kan sí.
Bó jẹ́ nǹkan náà díẹ̀ dẹ́ má jẹ́ gírígírí.
Ẹ mo yín ẹ jẹ, má máa jẹ́ tán, màá yí bàbá yìí sàn, màá lọ 3 hours. Jẹ́ mú for the road ní màmá.
Ah! Mi fẹ́ ṣe má, ó ti ṣe fún títọ́.
Ẹnu ẹ sọ títọ́, ó dẹ̀ ń wà mí mọ́ra.
Ó ti ṣe fún títọ́.
Ó ti ṣe yéé.
Lọ́mọ tí mi mọ nọ́mbà ẹ̀, mi mọ lé wọn, kódà mi rántí gba fóònù nọ́mbà yẹ ẹ̀. Níbo ni mo fẹ́ wá sí báyìí? Ta ni mo fẹ́ pè wọ́n lọ? Abirú ẹ̀yin akóṣìbẹ̀rẹ̀ owó ni mo kó jọ sí ṣọ́ọ̀bù báyìí.
Àlèmọ̀ kó máa sọnù o.
Ẹ má bínú mà.
Kí ni mo fẹ́ ṣe? Mi tiẹ̀ mọ nọ́mbà ìmọ̀ bọ́ ní fóònù bí òun fóònù. Ìyá ẹ̀gbọ́n mi rántí gba nọ́mbà yẹ. Kí ni mo fẹ́ ṣe báyìí wọ́n lọ́rùn? Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ lọ? Báwo mo fẹ́ wá sí? Bó mo mọ̀ tó wọlé sí? Tí wọ́n tiẹ̀ ní kí n lọ ságọ́ ọlọ́pàá báyìí, tó máa ní mú fọ́tò ẹ̀ wá, mi ní fóònù nọ́mbà wọn, mi ní ìta ni mo mọ̀ nílé wọn, níbo làdúgbò bí tó ń gbé mi mọ́. Ṣé mi ti wọ wàhálà ìgùn báyìí? Ah! Wàhálà dé. Ìwọ náà dé wá ṣọ́ọ̀bù, ó jẹ́ kó rán ọmọ yẹn kọjá lára ẹ̀, ó dẹ̀ sọ nǹkan kan. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ délé ni jọ ó yẹ kí ni mo fẹ́ jẹ náà tó ń jókòó fún síbẹ̀ yẹn.
Àǹtí, pọ̀ tí mi kọ́, mo máa ń bá wọn sọ, wọn kì í gbọ́ sí mi lẹ́nu ni. Ṣé wọ́n gbọ́ sí mi lẹ́nu? Kò sí èmi tí wọn kì í bù mí.
Wàhálà ẹ̀ka ṣe fún pípọ̀ jù.
Ah, ọmọ ìyá mi, mọ́tò tuntun ṣé ò ń fọ́ ni?
Ó tó tó bá ṣe fún tó wọ́n síwájú rẹ̀ ló dùn lẹ́ka.
Ìgbà ẹ wà pa.
Ẹ̀mí fẹ́ kàn máa pé Fàtíù ló gbé mi wálẹ̀ kan náà.
Ìwọ àti Fàtíù ẹ̀ ìṣá ó ga kò sí wàhálà, máa rí àrọ̀ làbí.
Ẹ o, mo ti sọ fún ọ pé kì í ṣe pé gbogbo alá máa ṣe fún ríra, mo ti ń kọ́ iṣẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan náà.
Kò bá a dẹ́ ìgbà wo la máa ríra báyìí?
Mi Mi rí ẹ ní weekend.
Weekend ò bad, àmúra weekend àfihàn náà wọ̀kan di weekend. Ọmọ mi kò ṣe jẹ́jẹ́ ọ̀ṣọ́gbọ́n.
A ò ti gbádùn kan náà jù.
Wàá sẹ̀mí alọ́lọ́ mẹ́lá fìlà ìtọ̀tọ̀ lọ àgbọ̀ wa.
Ètè.
Èdè yín nìyẹn.
Ó ti yé mi.
Mi là yín lọ yìí.
Ó ti yé mi.
Àsẹ̀mí gbìyí gbà.
Àní mi rí ẹ létà.
Sẹ́nẹ́ sẹ́nẹ́.
Bó ṣe
Wàá tún mi àlọ́ fi àkàtàyà. Má fùtó ya sẹ̀mí àtètè mi la igbó wa. Oh baby. Ìwọ wá pa.
Wà gbé mi sọ́wọ́ rẹ̀. Ayé máa ń pa kádàrá dá sẹ́nayàn. Tó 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 ń bà. Yege àpọ̀n ẹ̀sùntọ́ oje sẹ́kọ́mì.
Sẹ́nà, kí ló fà á tó bugbe ta tó tó yìí tó ń sunkún wọ́n pẹ̀lú ọjà ń bí iṣẹ́ ni àbí kí ló ṣẹlẹ̀ ṣe?
Ẹ o, màmá, mo sọnù ní.
Ó sọnù?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe sọnù?
Kì í ṣe pé àwọn eré ìbùkún sí lọ́dà lọ́wọ́ mi pé kí lọ́wọ́ kan wá fún àwọn ọ̀rẹ́ kan náà ni mo bá ṣe fún sọnù. Èèyàn kan ló rí mi ẹlẹ́kàrà ló bá júwèé lé fún mi lẹ́kàrà.
Sẹ́nà.
Màmá.
Èèyàn ló rí ẹ̀hẹ́?
Bẹ́ẹ̀ni.
Èèyàn tó rí ẹ̀yẹ yẹn, nǹkan tí wọ́n ń rà yẹn kò rí ẹ̀yẹ pẹ̀lú ẹ̀. Alo, alo.
Àfọ ṣe bójújó láwọn tún bèrè fún ìwọ̀n gbọ́dọ̀ lẹ́ẹ̀kan náà. Àwọn ìkan náà èmi nìkan ló yẹ.
Máa wú.
Pípa ó.
Ìmọ̀ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tó fi da elébùkún sí mi lágbádá, àmọ́ mo dúpẹ́. Ẹ ṣé Olúwa. Takọ kù sí wàhálà. A dúpẹ́ pé àgbẹ̀ ló dànù omi ò fọ́. Àgbẹ̀ ló dànù omi ò fọ́. Pẹ̀lẹ́. Takọ fàmíjó fàmíjó ká lọ sọ́dọ̀ iléeṣẹ́ yìí ká mọ̀ lọ.
N ta fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn yìí. Ṣẹ̀rí pé alágbàkó lẹ́yìn méjèèjì. Ẹ dẹ̀ sùn, ẹ ọ̀hún ẹ jí láàárọ̀ ilé yẹn rò dé báyìí. Àgọ́ ọlọ́pàá ni wọ́n kó yín lọ ẹ̀yin méjèèjì. Ṣẹlẹ́yìn lẹ ránṣẹ́. Ẹ wo, ìyá máa jẹ. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti ṣòfò ya o. Bẹ́ẹ̀ ni mo sọ. Torí tí má gbé yín lọ ságọ́ ọlọ́pàá máa ní kó tì yín mọ́lé. Ẹ̀wọ̀n lẹ máa kú sí nígbà táwọn tó ní yín bá wá yín dẹ́wọ̀n.
Bonjour.
Iyọ̀ sẹ́nà.
Ẹlẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa, ẹ bonjour o.
Bonjour, ça va? Ẹ pẹ̀lẹ́.
Sẹ́nà, báwo ló ṣe rìn ni ẹ?
Ìtẹ̀fẹ́ ṣe fún sọ̀rọ̀.
Ẹ máa báyìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó o bá jí Ọlọ́run tó wà lókè máa wú tí mò ń ṣàdúrà pẹ̀lẹ́ lójoojúmọ́. Ọmọ yẹn ló sọnù, sọnù ló sọnù. Ìrọ̀lẹ́ àná ló padà mànà lé. Ìyàn kan ló ń lọ́wọ́. Ẹ bá sọnù gbé, àmọ́ àwọn ọmọ àjàṣẹ́ yẹn sọnù. Ọmọ ọdún kan là ń wà lájàṣẹ́, là á lọ sọmọ ọ̀dọ̀. A sì lọ là á padà wá, ẹ̀hún ló ṣe àwọn zàgbétọ́ ló gbé wálé padà.
Ẹ kì í sọnù ń lu yín.
Àyè sọnù, òòṣà ò lè jẹ́ ká lọ.
Òòṣà ò ní jẹ́ ẹ lọ. Ọlọ́run ṣeun, mo dúpẹ́, Ọlọ́run ṣeun. Mi bá tiẹ̀ ti pè yín torí ìdààmú yẹn pọ̀ fún wa lánàá bíbá igan. Àmọ́ mi ní nọ́mbà yín, mi tí ẹ rántí gba nọ́mbà yín, mi ìgbà tọmọ yín náà tí àwọn wèrè fi rán lóúnjẹ òṣì tán wáyé wọn wá jẹ.
Ẹ mi gbé numéro mi fún yín sí pọ̀tà, ẹ gbé portable yín wá kí n gbé numéro lé lé.
Numéro.
Ẹ portable èyí tá mo ń gbé ṣe kí n.
Fóònù.
D'accord.
Ṣé lẹ́yìn ni?
D'accord.
Eléyìí ni pọ́tà. Ẹgbà pọ́tà rè.
Yọ pa.
Pọ́tà ló máa ń pè kánà.
Gbé numéro sí rẹ̀.
A ní o gbé numéro sí.
Ó má jẹ́ ó jábọ́.
Màmá, ẹ pé
Mo fi ó tọ́ ẹ lébùkún ni ẹ.
Mo pé ẹ dà o.
Tẹ́ẹ̀ṣì tẹ́ẹ̀ṣì bẹ̀.
A ní o gbé pọ́tàbù sí o.
Fi pé tiwa ti ń bẹ lápẹ́.
Nǹkan náà ṣe fún block.
O máa ní o máa bí a ti ń tẹ numéro.
Mo ti ń gbé nǹkan náà àsìkò tẹ fẹ́ dúró ní.
Gbé ṣéjú ẹ̀.
Wọ́n ti gbé block báyìí.
Ó yá, ẹ ṣí block, ẹ ṣí blọọkì, ẹ ṣí blọọkì.
Bàṣíá, Bàṣíá. Lẹ́jàre, carbon ti rí. Ayé rẹ̀ máa dáa o.
Àmín.
Wàá soríire o.
Àṣẹ.
Soríire lọ rẹ lónìí, wàá bòde pàdé.
Àṣẹ.
Ó máa ṣubú ara.
Ẹ wo ìyàwó, àdúrà yín yìí ti fẹ́ mọ mú fura dání, ẹ̀sùn tẹ́ fẹ́ sọ.
O Ṣe sórí Bàṣírá, mo kàn fẹ́ bi ọ́ léèrè nǹkan kan ni. Mo dẹ̀ fẹ́ kó o dá mi lóhùn, mo dẹ̀ fẹ́ kó o sọ òótọ́ fún mi, mo dẹ̀ parọ́ fún mi. Mo bẹ̀ lórúkọ Olódùmarè o.
Sun láàrin àjẹnumú ni pẹ̀kúrú ìṣe àmọ́ parọ́ fún yín, ṣe jẹ́rìí mi.
Mo tiẹ̀ jẹ́rìí rẹ̀. O ṣe ẹ̀yin ọkọ mi, yèsò mi fẹ́ nínú ìyá sẹnẹyọ àti sẹnẹyọ, yèsò mi jìn nínú rẹ̀ nínú wọn méjì.
Ọkọ tí Bàbá láńlọ́ọ̀dù.
Ẹ̀yàn.
Ẹ dúró ìyá wa, ṣé èrò pé lórí ibú ọkọ lọkọ yín ni? Wọn ìmọ̀ sọ lórí ibú èèyàn. Ọkọ dáadáa lọkọ yín, mẹ́jọ tó máa wà.
Kẹ́nu rẹ̀ dákẹ́jáde. Èsì rán lẹ́jọ́ ìyá ní títò. Ìbéèrè ṣòkí ni mo béèrè. Mẹ́ẹ̀kọ́ bá mi kọ́ bá mi fún lápọ́nlé. Mo bá béèrè ní kò dá mi lóhùn. Mọ̀ ta mi lẹ́nu mọ̀ torí pé bóyá torí pé ọkàn ẹ̀ ti balẹ̀ bí èmi mo mú ẹ débí o. Ẹni dẹ̀ máa ti dé Olúnàgùn mọ̀ pé ó lè máa ti lọ ẹ o. Ìbéèrè mo béèrè, èmi mọ̀ ògbé omi ṣèkàn nínú rẹ̀. Mo mọ̀ omi jìn kan nínú rẹ̀. Yèsì ló mi jìn nínú wọn méjèèjì. Ṣé sẹ́nẹ́yọ́ lọkọ mi mi jìn ni àbí ìyá sẹ́nẹ́yọ́? Yèsò mi jìn nínú rẹ̀.
Ìyá wa, tí kì í mọ̀ parọ́ fún yín, èmi pé mi ò sóòótọ́ ọ̀rọ̀. Ìmẹ̀ntàn sínú ọkọ yín èso lórí ibú ọkọ wọn èso ń ṣìnà ṣe é gbọ́. Ajé òwò ìyá wa mọ́tò. Ẹni wọ́n gan yẹn.
Yèsì náà lè ṣinṣin bá gbé bẹ́ẹ̀ ṣe légbò olóṣì bàǹtùbàǹtù yà ń jọ máa débé kó máa látọrọ sẹ́kọ̀ọ́ kí n máa bọ́ sọ kí n máa bọ́ sọ̀nà bó ṣe máa ṣẹwà bó egbèrè kó sọ̀rọ̀ bí ọrùn àti òro ọ ti gbalẹ̀ báyìí ẹ̀ dáràn máa sọ imú ni ẹ̀yin olórí burúkú yìí.
Ẹ dákun, nígbà ìyá wa wá ń fi ọ̀rọ̀ wé mi lẹ́nu wò, tẹ́ ń béèrè lọ́wọ́ mi sí ẹ̀yìn sí bàbá láńlọ́ọ̀dù, ṣé ìyá sẹ́nẹ́yọ́ ní fẹ́ ni àbí sẹ́nẹ́yọ́ sọ̀rọ̀ pọ̀ méke kan làwọn bá sọ̀rọ̀. Ẹ fẹ́ fọ́rọ̀ gbẹ́mi lẹ́nu wò kan lọ kó bá mi lẹ́yìn kó dìjà kan ní Bàṣírá kan lọ́sọ̀ torí pé àwọn náà mú mi wá kọ́sẹ́ wà. Wọ́n mọ̀ jẹ́ ń daràn, bóyá afọ́gbọ́n ọmọdé bọ̀, bóyá ní mọ̀ nǹkan kan. Alákọ̀ọ́ àbá. Ẹlẹ́wọ̀n gan ìdè o.
Irú irun wo lẹ fẹ́ ṣe?
Ghana weaving.
Ghana weaving. Sẹ́nà lọ ṣe Ghana weaving fún un. Ó ṣàyẹ̀ kó tí mo ń ṣe dáadáa sí.
Màmá mi jalè, ẹ má jẹ́ kí n fi eyín wọn kọ́ṣẹ́ mi dàlù.
Ọ̀dẹ̀ ni ẹ́. Ṣé ìròyìn èèyàn kọ́ ló máa ṣe tó fi máa mọṣẹ́ ni? Ó yá, ìwọ gangan ló máa ṣe fún mi.
Tàtà mi da eré yín lù.
Lọ ṣerun jàre, orí wo ló ń dàlù? Lórí bàbá àdàlù lọ ṣerun ọlẹ́ òṣì. Ẹ wò àǹtí ẹ̀ tán. Òye yẹyẹ bọ́ síbẹ̀ jàre.
Ẹ̀sìn dé, ó yá.
Mo dáhùn. Ẹ gbà mí. Sẹ́náyọ́. Sẹ́náyọ́.
Àǹtí kò dákú ẹja bomi sí àjíǹde.
Kí ló ṣe? Sẹ́náyọ́. Kò ṣeré o. Sẹ́náyọ́ ni. Mo ní ká má dúró. Ẹ wọ́n fọ́ mi lọ́wọ́ jáde náà. Sẹ́náyọ́. Sẹ́náyọ́. Sẹ́náyọ́.
Madam.
Doctor.
Oyún lọmọ yẹn ni o.
Ẹ Sẹ́náyọ́ ti lóyún.
Bẹ́ẹ̀ni.
Mo dáràn.
Oyún ọ̀sẹ̀ 6 ló wà nínú ẹ̀.
Ah!
Bẹ́ẹ̀ni.
Oyún ọ̀sẹ̀ 6, mo dáràn. Kí ló ń ṣàwọn ọmọ ìtàn kì í dúró kọ́ṣẹ́ báyìí torí Ọlọ́run Sẹ́náyọ́? Ha!
Sẹ́nà, ìwọ gbé oyún lọ́wọ́. Ta ló gbé oyún fún ẹ? Ta ló gbé oyún lé ẹ lọ́wọ́? O ti gbé oyún. Ó dà bẹ́ẹ̀. Pàtí mò ń ṣàlàyé fún ẹ, ọ̀rá máa rìn ilẹ̀ ń yọ̀, ó gbọ́, o ti gbé oyún dání. Dákọ̀ kò sí wàhálà, o ti kàwé kékeré, o ti kàwé gíga nìyẹn. O ti kẹ́kọ̀ọ́ jáde, graduate ẹ ló gbé síkùn yẹn. Wá gbọ́, ojú inú ilé yìí ni wàá ti tọ́mọ àlè. Ẹni tó gbéyún lé ẹ lọ́wọ́, mi gbé ẹ lọ́bẹ̀, mi lọ já ẹ lẹ̀ fún. Lọ palẹ̀ máa pa máa ẹ̀kọ́ á ká lọ. Ṣé o fẹ́ ṣe ibùkún? Lọ gbé àpamọ́ ẹ̀ kó o ká lọ kí n lọ já ẹ lẹ̀ síbi tí wọ́n ti gbéyún lé ẹ lọ́wọ́, kí wọ́n náà gbé oyún padà lọ gbélé wọn lọ́wọ́. Etí dùn ẹ́, o ò gbọ́.
Mi ò mójú yìí o.
Wọn ò lè máa jú mi ìgbà tó yẹ pé ẹjú ẹ ò ṣọ̀nà fún ẹ. Báwo ló fẹ́ máa jú mi? Ó gbóyún lọ́mọ lọ́wọ́ táwọn olóhùn mojú.
Èmi ò fún ọmọ yín lóyún o.
Ẹ o, Àwọn kọ́ ló gbóyún fún mi.
Ètò ń ṣòun tàdá gbé yín lẹ̀ lọ́wọ́.
Onítàn inú bí ló máa ń gbé.
Inú ilé èmi nìkan mò ń gbénu ilé yìí. Kí ló pẹ́ tó fún ẹ lóyún?
Ìyá Bánjí ló máa ń jẹ́.
Bánjí ò gbé bíbá yìí. Ó kàn máa ń lò sí bíbá yìí ni. Àjọ serve ni. Bánjí ò gbé bíbá yìí. In fact, mi ò mọ ilé ẹ̀, mi ò mọ̀ náà.
Ayé mi ta tán.
Kò ì ta, ó sán ni. Tó bá máa ta, á kàn ṣe gbòò, kò tí ì ta.
Ẹ àbí wọ́n ní sẹ́nẹ́yàn?
Èmi ni. Yàtọ̀ súbò ṣe báyìí tó bó jògódó fítẹ́mi sọ̀gbẹ́sọ̀wé báyìí tó bó jògódó.
Baby! Ọmọ ẹ, ó ga ọfẹ lọ ní alpha. How you dey be now?
Yeah.
Yeah.
Eo, èmi.
Èdè yín lọ́n bí tẹ́ ti wá yẹn, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ra yín yégun òye yẹn, wọ́n ní yín à. Alpha náà, kí ló ń bọ̀, kí ló ń sọ?
Oníṣẹ́. Sórí ọkùnrin tó bá ti ń bu nǹkan náà sọ́wọ́ báyìí, onítàn kì í ṣe ọkùnrin gidi.
Ah, káì, kò sí space mẹ́ẹ̀ ni.
Nǹkan jó ẹlẹ́sẹ̀ ni.
Nǹkan kan jó mi, ó ń bìzà ni.
Èyí ló wá ń dùn ẹ́.
Fọ̀rọ̀ lẹ́jọ́ bíbí jájọ wà, pé mo ti ń wú ẹ̀ tí pé kákọjọ wà, nǹkan máa kó yẹ kí àti ọkọ̀ máa jọ jáde, ká máa travel.
Máa ò tó. O ò ní ṣe alápá o. Lò wá ń gbé sísáré náà ló gbé tẹ̀lé mi lẹ́yìn náà ló fẹ́ gbé fífẹ́ fún mi.
Ọmọ gbàgbé mi kó ẹ̀jẹ̀ ni, jẹ́ kí màá jẹ́jọ́ wà kájọ máa bìzà, kí máa gbé fiyọlẹ̀, jẹ́ kí máa tọ́jú ẹ̀ kájọ wà. Ọmọ gbàgbé o, ó dé pọ̀ lára mi gan o. Ẹ̀yìn kan máa tọ́jú ẹ̀ kọ̀ wà bóyá wà yẹn kò yẹ o baby.
Àmọ́ kò sí fún ìtọ́jú lára tiẹ̀ gangan. Torí tí mo bá bẹ̀rẹ̀ náà láti fọ̀pá tó wà ní ẹsẹ̀ rẹ lọ sí òkè náà kò dọ́gba rárá.
Ẹ ó ní reason as pé mi lóde lẹ́ni mo kàn wà ládùúgbò yín kankan, mo wà on a simple level, but tó bá lè gbà fẹ́mi kémi tọ́jú ẹ̀, mi I go take care of you gbàgbé. Ọmọ máa ń vi ẹ́ lu yín.
Ẹ̀yán eré ẹ ti dàrú. Torí tí eré ò bá dàrú fún ẹ, ò ní gbé mi dúró síbí lẹ́ẹ̀kan náà kó má sọ̀rọ̀ sí lé mi lórí. Ṣé o rí bí mo ṣe dúró síwájú ẹ? Tí ìkùnrin ò bá ní ikọ̀ Fatiu tó dúró dáadáa, mi ní gbé fífẹ́ fún un.
Wow. Wow.
Ò ní Fatiu ò ní kan, ó fi ẹsẹ̀ ó fi gbá àwọn òrìn kiri ìdúgbò, ó rè mọbìnrin kiri.
It's an act of love, yeah. Tó bá kọ́ lè fún mi ní chance nǹkan, gbogbo Fatiu yẹn filẹ̀ wà bá kájọ máa gbá bọ́ọ̀lù ẹ̀, kò sí bí. Èmi àti láwọn bí, kò yẹ, jẹ́ kí èmi kàn máa tọ́jú wọ.
Mi gbá etí ẹ, kì í kọlu ẹ ni. Tó bá tó gbé ọwọ́ sí ọwọ́ mi lẹ́ẹ̀kan náà, náà hó tó mẹ́nu wẹ̀.
Mẹ́nu wẹ̀, mẹ́nu wẹ̀.
Ẹranko, eléri burúkú. Jẹ̀lọ́ súbò ṣe báyìí tó bò jògbòdo, fítẹ́ mi sọ gbẹ̀sọ̀wé.
Ah, ègún bù mí. Ègún sọ̀rọ̀ sí mi, àlà ègún bù mí. Ah, Bánjọ. Ègún, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú iṣẹ́. Ẹ lè wá wo ó, ṣé wọ́n pé ọ̀rẹ́ yóò lè yé.
Hey! Mo ti gbé ọkùnrin fi ṣakọ. Hey, jọ.
Ó sọ fún mi gbà yẹn, ó ní òun fún òun ṣakọ. Òun dẹ̀ fẹ́ ṣú ẹ̀bọ̀n, mo ní kó wá ṣe bẹ́ẹ̀.
Bàbá mi, ee ìkúnlẹ̀ ni mo wà. Má ní pé pọ̀táàbù ẹ̀.
Ah, ẹ jẹ́ kí n Jẹ́ kí n try number.
Pé ní mẹ́rọ ẹ̀ jọ jọ jọ. Ojú òní tiẹ̀ ṣé bàbá mi. Pé ilé burúkú, ìyàwó general.
Hello Banji. Wo wàhálà wa o. Ìyá Sẹ́nẹ́yan àti Sẹ́nẹ́yan ló wà níbí báyìí. Ó dẹ̀ ti fún Sẹ́nẹ́yan lóyún.
Èmi kọ́ ló lóyún fún o. Ìgbà tí mo fẹ́ sẹ́yìn lọ́gbọ́n ọmọ yín ṣe ló fi mí pa. Mo wá lọ yá mọ́tò Kóredé lọ bá, ó wá larí mọ́. Ìfà 10K tó fún mi lọ́jọ́ yẹn tó lóun travel 20K.
Banji, Banji, listen, má ṣe bẹ́ẹ̀. Ẹ bó wà tẹ gba ọmọ gbóyún.
Jọ má bínú. Ṣé o rí ọmọ tí mo kọ́ tó gbẹ̀kọ́ ni ó sì máa tọ́jú ọkọ, yóò ṣe tọ́jú ẹ̀, kò níwà burúkú.
Ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ ọmọ yín mo bá yín kọ yẹn. Màmá ẹ já dà lórí fóònù jọ.
Hello Banji. Ah, o ti kọ́ tẹ̀. Ẹ ìyá.
Ẹ èmi tí ẹ ní kí o ṣe nǹkan. Ìwọ ẹ wà ní pẹ̀lú ọ̀rẹ́ ọkọ ẹ.
Ọ̀rẹ́ ta ni?
Tọ́lọ́run bá sọ ẹ kalẹ̀ láyọ̀ kí wọ́n pè mí. Sílẹ̀kùn kò wọlé lọ.
Nílé bo.
Ẹkún tó ń sùn, eṣẹ́kún ayọ̀, ẹkún ìbànújẹ́ ló ń sùn. Oní òsì jí ọjọ́ ikún ẹ, oní òsì jí ọkọ ẹ o. Bó o ṣe ń pa mí rẹ́kùn yìí, Ọlọ́run pa ẹ́ lẹ́kùn. Oní òṣọjọ́ ọkùn ẹ. Ìgbà tó o bá ṣe bí àmọ́ ọmọ tó wà nù ẹ tán, tó wá ṣayé, tó wá gbọ́n, tó dàgbà, tó béèrè pé níbo ni tọ̀tọ̀ òun wà, tó o lè ṣàlàyé fún pé ibi ni tọ̀tọ̀ ẹ wà. Ó ṣù, ó ṣẹ̀jẹ̀, omi ní bọ́ lójú ẹ, ó ṣẹ̀jẹ̀.
Màmá máa ń gbèsè pé màá.
Màmá mi jàre, mi lè ṣe bàbá mi ṣe ìjìnlẹ̀ kan náà.
Nǹkan lọ́n kò forí jòkó ọ̀run. Olóyin ti kọrin kó tó kú. Ó ní díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú o, púpọ̀ lọ́wọ́ àwọn òbí tó bí wọ́n ń ẹ̀ṣẹ̀ kẹ́ńjì ni. Sórí bó ṣe wà ìjábọ̀ sòdodo ọ̀rọ̀ ọwọ́ yín ló wà.
Nígbà tí ìyá àti bàbá bá ti fẹ́ra wọn, ó yẹ kí wọ́n tọ́jú ọmọ tí wọ́n bá jọ bí ni. Ọmọ obìnrin lélẹ́yìí kápẹ́ ọ̀gbáláyè kọ́ lọ gbọ́dọ̀ bàbá rẹ̀ tọ́dọ̀ bá gbọ́dọ̀ tiẹ̀ ní gbé ni ayé rẹ̀ ò ní rí bó ti rí. Ọkùnrin ó tọ́jú ọkùnrin, obìnrin ó tọ́jú obìnrin, àti pé tọkọ-tìyàwó máa ń wà papọ̀ ní. Òní ló lọ lóyún wálé ẹ̀mẹ́ ní olóyún fún yìí. Níbo lẹ fẹ́ bẹ́lẹ̀ ìdé nìsín? Yóò bá bọ̀ wọ́n níbi tí erin méjì bá ti jà, kókó bẹ́ẹ̀ wọ́n fìyà jẹ, kókó bẹ́ẹ̀ ńlẹ̀ ń fìyà jẹ yìí, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ fà mọ́ra, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, ibi bàbá náà bá wà ká gbóhùn tiẹ̀ náà láyọ̀ àtàlàáfíà. Ẹjọ́ tán síbẹ̀.
Bàbá, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ èé ṣe pé Ọlọ́run fún yín kẹjẹ ọ̀rọ̀ lára mi, àmọ́ bí bàbá ẹ ṣe wà tọ́tọ́ ẹ̀ tó wà yẹn, ìgbéyàwó la ṣe lájàṣẹ là ń gbé papọ̀ tí ò sí wàhálà kan ló wá sọ pé ká wá sí Nàìjíríà. Tá a ṣe débí, ìwà ẹ yí padà, yóò lọ máa ti gbárin, yóò para ẹ̀ sí títì, yóò ṣe ihun tó dìjà wa lẹ̀ nìyẹn, tó sì padà lọ ṣàjàṣẹ. Tèmi sì sọ pé mò ń ta yín tèmi mi takú síbi mi máa tajà lọ.
Sọ wá yẹ ká.
Ọ̀dọ̀ ilé burúkú ló gbé ìyẹn ló jẹ́ kó délé burúkú èé ṣe mi.
Sọ yẹ kó gbà láyè kọkọ rẹ̀ ọ lọ, tó bá tiẹ̀ wá lọ, sọ yẹ kí wọ́n yọ̀ǹda ọmọbìnrin kọ́ lọ máa gbọ́dọ̀ ọkùnrin ọ̀dọ̀ rẹ tí ò gbé láyé rẹ fi rí báyìí. Ẹ já sòdodo, bàbá bẹ́rẹ̀ wí, ẹ já bẹ́rẹ̀ wí. Ah, ṣé kí n máa parọ́ fún yín ni? Bẹ́ẹ̀ bá lé ọmọ ìjà àdìsẹ́ ní kọ́ máa lọ bẹ́ẹ̀, bí ìgbà tẹ́ fẹ́ ba tiẹ̀ jẹ́ ni o. Ẹ fà mọ́ra o, ẹ gbọ́ o, ẹ wo nílùú tá a wà lórílẹ̀‐èdè nísìn, páàtì èèyàn ó tà ju páàtì mọ́tò lọ o. Tí wọ́n bá mú ọmọ ìpẹ́rẹ́ tí wọ́n àwọn ọmọ kidnapper bá tẹ̀, wọ́n ó kún ni o, wọ́n ó kún bí mọ̀lúlé olókun ni o. Ọlọ́mọdé wọ́n kún ọmọ ọlọ́mọ o. Ẹlòmíín sì ń bẹ́ ọlẹ̀ ní wá, bó ṣe ọlẹ̀ níbẹ̀ náà yọkàn yọ ọlẹ̀ tiẹ̀ ní gbígbà ní ìbá họ kíní afúkádò jẹ, yóò sì fi òkùtù ọmọ lẹ̀ kọlọ́mọdé aṣọ burúkú. Ẹ fọmọ ìmọ̀ra ni bí ẹ̀yà méjì tí wọ́n bá ti fẹ́ra wọn, sùúrù wọn mọ̀ ní òdodo ni. Tẹ́yà yóò bá tiẹ̀ papọ̀ mọ́ra wọn, ẹ wà ẹ wò tìfẹ́ tí ń bẹ láàrin yín. Tó bá yàn pé tó torí pé ẹ̀yà yóò papọ̀, ẹ fi ráyè bó wulẹ̀ kọ́ra yín. Ẹ pọ̀ mọ́ wálé nísìn, ẹni kọ́ mọ́ gbóyún lọ, níbo ni kọ́ mọ́ lọ? Irun tó gbé kárí bíi tìyá rẹ̀ bò yìí, ẹ dákun, ṣé àwọn èyí nǹkan àtàtà àwọn èèyàn tí ó mú un ta? Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ṣé ọmọ ìyá rẹ̀ bò rí ni? Ìhín, gbogbo kọ́lọ̀ ìyá rẹ̀ bò ló kó lọ yìí. Bẹ́ẹ̀ sì máa ṣe lọ́dọ̀ yín ni bí egun eléko yìí. Ọlọ́run ọjà gbóhùn yà yóò gbóhùn ọmọ ẹ fà mọ́ra, ẹjọ́ tán síbẹ̀. Ń jòǹdò bàbá fọkànbalẹ̀ níjọ́ tó bá dùn mọ́. Ọmọ lóyún ọwọ́ àjọpọ̀ tàbí kọ́ máa lọ sọ fẹ́ bá yé ẹ̀jẹ̀ ni.
Má jẹ́ ẹnu bí mi o, oyún ẹ̀ ṣí lóyún.
Oseche, àyànmọ́ mi, kádàrá mi. Sẹ́nayán o, sẹ́nayán, àyànmọ́ mi yóò dá o. Sẹ́nayán.
Kí lẹ fẹ́?
Mi káàsán.
Ẹ káàsán.
Mo wo títí náà, mo wá rí i pé ẹ̀ ń wá fún ìmọ̀ ọ̀dọ́ náà ló ṣe ní kí n wá sí ilé kan náà kí n wá ṣe fún iṣẹ́.
Ẹ wá fún iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Bọ̀ ṣe rí signboard níta pé àwọn ọmọ ọ̀dọ̀ àbí àwọn ẹni ọ̀dà worker?
Mi ì rí signboard náà pé nǹkan náà wà bẹ́ẹ̀, àmọ́ àwọn sàǹgbẹ́tọ̀ ló sọ fún mi pé ẹ̀ ń wá èèyàn tí ó máa ṣiṣẹ́ pẹ̀lú yín.
Sàmẹ́tọ̀ tàn yín ni o, torí ibi tẹ́ wà yìí GRA ni. Tó bá dẹ̀ gba yín mú, wọ́n máa pariwo lè lé yín lórí ni o. Wọ́n dẹ̀ ní consider bí obìnrin ní àbọ̀kùnrin ni, wọ́n á dáná sun yín ni, so wọ́n advice yín kẹ́ rọra jáde báyìí.
Má jẹ́ ń jáde oníṣe.
Ibi tẹ́
Túnjí.
Ẹ̀gbọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Nuisance ló kàn kọ sí nuisance ń bí jàre. Nuisance ló kàn ló kọ sí nuisance gbogbo àdúgbò.
Túnjí, kí ló ń ṣe ẹ́ náà? Bó rí kóbìnrin ni náà. Ó dẹ̀ ròyún nú ẹ̀, kí ló tó ń tì báyìí?
Ní obìnrin tó jẹ́ làwọn fi ń consider ẹ̀ pé kí wọ́n máa máa rọ́ọ̀fù ẹ̀ ju o.
Ó jẹ́ ṣọ́ra ẹ̀, o mà ní dáràn. Ẹ rọra o.
Bàbá ènílé mi káṣán.
Ẹ káàsán, kí ló ṣẹlẹ̀ tálẹ̀ bẹ̀rẹ̀?
Kì í ṣe fún olè. Iṣẹ́ ni mò ń wá títí náà, èmi náà wá sọ fún mi pé mi rí iṣẹ́ ọmọ ọ̀dọ̀ níbí.
Ẹ fẹ́ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ pẹ̀lú condition tẹ wà yìí?
Bẹ́ẹ̀ni, mi ṣe, mi ní agbára igun wà ń bẹ̀ fún mi, mi ṣe.
So Túnjí, iṣẹ́ náà wá wá síbí ló ń tì wọ́n báyìí.
Ẹ̀gbọ́n, kò sí sáǹbọ̀ pé àwọn ọmọ ọ̀dọ̀ àbáwọn ẹni ọ̀dà wọ̀kàn bíbí náà.
Tí wọ́n bá wáṣẹ́ wá náà tó bá ní ìdánmọ́ ọ̀dọ́ ní bó ṣe máa bá sọ̀rọ̀ náà.
Ẹ̀gbọ́n lè jẹ́ spa.
Ó ti rí sí àwọn nǹkan tí máa sọ fẹ́, kí ni ọ̀rọ̀ spy, kí ni spy ní ṣe? Ara ní àwọn èèyàn tẹ̀yàn wà báyìí, tó bá jẹ́ ìyàwó ẹ̀ ní ṣo máa ṣe báyìí.
Ah, ẹ̀gbọ́n, ìyàwó mi, ṣó possible ni kí ìyàwó mi wà rò condition báyìí?
Àlọ́ dẹ̀ ni ẹ ò gbọ́n. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹgbẹ́ tó bá dá ọ̀nà àbúrò.
Ẹ gbé bàgẹ́ yín.
Ẹ máa bọ̀ ọ́nù ilé.
Ẹ̀gbọ́n ilé kò wọlé.
Kí ló ń ṣe yẹn náà? Ah.
Ẹ̀gbọ́n yẹn gbé forward.
Ẹ farabalẹ̀. Ibo lẹ́yìn náà ń lọ?
Mo ń lọ fún inú ilé mi.
Inú ilé bo?
Má ṣe fún ibi wọn.
Ẹ̀yin náà ẹ calm down o. Bẹ́ẹ̀ ṣe ń gbọ̀n yìí, ókè ẹ máa lọ nínú ilé tẹ̀ ń lọ.
Jáde wọn jáde, mo sọ fún
Kí ló ń ṣe yẹ ẹ? Wọ́n ló jẹ́ kẹ́ni lẹ́ni máa gbọ̀n báyìí. Ah, ẹ má bọ̀ jàre.
Ẹ̀gbọ́n.
Ah, ah. Ṣé kò sí nǹkan mi ibi ọ̀rọ̀ tiẹ̀ náà? Ah, ẹ rọra o. Àti mẹ̀símẹ̀sí náà ni.
Ní kan náà ṣe jẹ́ mo sọ fún ẹ.
Ó lè pọ̀ o.
Kí ni mi ṣe?
So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rí ọmọkùnrin báyìí sìn.
Kò sí nǹkan tí mi ṣe.
Ah, ó pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ̀yin náà jẹ̀bi. Ẹ lè máa bú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Fún ọkùnrin gangan fúnra ẹ̀ náà lè máa rí. Ṣé bẹ́ẹ̀ rí pé mò ń bá àbúrò mi sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ yẹn sìn pé why tó ń bóbìnrin sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Tí ò bá kọnu síyàn tí ò bá gbà kó gbà nìyẹn. Kò ń ṣe pé nǹkan tó kàn ní kẹ́ máa fọkùnrin ṣe yẹ̀yẹ́ àbí kẹ́ máa wò pé ta ni ẹ́, kí ló jẹ́.
Màá ṣe fún ibi irú bàbá. Ìgbà tí màmá náà tó mú mi lọ báyà tó gbé yín sí irun mi lẹ́ẹ̀kan náà. Ó bá onítọ̀hún sọ̀rọ̀ títí kò gbọ́. Ọ̀rẹ́ náà tó sì ṣe fún ọ̀rẹ́ náà tó fẹ́ ṣe fún onídùúró, ìyún tì mí dànù nígbà tí màmá náà lọ lẹ́ẹ̀kan náà ni. Ó lóun ò ní gba oyún kò ń kọ́ ló gbé ìyún sí inú mi lẹ́ẹ̀kan náà kí n bó máa lọ. Ìgbà tí kò ti tí fún ìrànlọ́wọ́ ni mo ṣe ń rìn kiri tí mo wá rí pé à tí bá dé inú ilé mi rí àánú gbà. Sàǹgbẹ́ tó tó yín kí n máa bọ̀ wá síbí lẹ́ẹ̀kan náà ni.
Ah, okay. Ojú ló máa ń rojú ṣàánú. Ṣé ti get? Inú ilé tẹ̀ ń wò, ẹ rí i pé kò sí fọ́tò obìnrin kankan bí. Sọ lé tó túmọ̀ sí pé mi nìkan ni mò ń gbé inú ilé. Bẹ́ẹ̀ ni, àbúrò mi tẹ̀lé jọ ń fa wàhálà ń bẹ́ẹ̀ yẹn. Òun máa ń wá, ó máa ń lọ ni. Ó kàn wá kí mi ni. So kẹ́ fọkàn ara yín balẹ̀. Ẹ jẹ́ ká kọjọ nígbàgbọ́ pé Ọlọ́run mọ̀ mọ̀ pé ó kàn fẹ́ tí èyí wá sọ́nà bí ló jẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀. Ṣé ti get? So, but ẹ má ríra yín bí ọmọ ọ̀dọ̀. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú condition tẹ wà, kò sí iṣẹ́ tẹ lè ṣe. Ṣé ti get? So màá fi yàrá tẹ máa wà hàn yín bẹ́ẹ̀, màá dẹ̀ fi kitchen hàn yín. Ṣé ti understand? Nǹkan tẹ fẹ́ jẹ, nǹkan tẹ fẹ́ mu, nǹkan tẹ máa fi tọ́jú oyún inú yín, ẹ fi gbogbo yẹn lẹ̀ fún mi. Ṣé ti understand? Ẹ kàn free ara yín. Ṣé ti get? Ibi tó bá kù sí, a dẹ̀ tún mú láti bẹ̀. Ẹ má ronú o.
Mi máa gbé bí títí náà. Mi máa ṣe fún ìgbà àwọn ibi. Ah, bàbá.
Ẹ má di, ẹ di.
Ilé ẹjọ́ tó jẹ́ dúró báyìí. Ilé pẹ̀lú ọ̀rẹ́ kò ní ṣe fún dídààmú. Ó máa rí fún aláàánú ni.
Àmín, ẹ dìde.
Wàhálà kò ní jẹ́ ti ẹlẹ́kan náà. Bàbá mi dúpẹ́.
Àmín, ẹ dìde. Ẹ má sunkún, ẹ dìde jókòó. Ẹ má ṣe ọmọ léṣe, ẹ dìde jókòó.
Ṣé gan.
Rọra, rọra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé tí ń ṣe test rárá, ṣé tí ń lọ fún antenatal?
Mi màá ká tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ lọ sí hospital, ẹ ṣe test, ẹ ṣe nǹkan kan, kò sí check up, kò sí kan.
Bàbá, báwo ni mi ṣe lọ? Mi màá ká tó ń jẹ́ bẹ́ẹ̀. Èmi kà gbé irun sí kùnrin, kò sí fún ìrànlọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí, no problem. Problem. Ẹ pẹ̀lẹ́.
Òdúlé tì yá ẹ̀ ṣá.
Torí pé mo sí ilé láṣẹ fẹ́ máa kó yọ̀ mí kéré o. Èmi ti rójọgbọ̀n.
Ó wá jọ.
Nígà, ìwọ náà fi pẹ́ńsù yóò fi ń gúnyàn.
How am I treating you? Ní pé kóbìnrin jí láàárọ̀ nínú ilé kó má mójúṣe ẹ̀. Àbáyé onídùúró ẹ fẹ́ bàjẹ́.
Ọ̀gá mi lórí ìwọ.
Kò ní da fẹ́ gbọ́ onídùúró.
Ẹ ṣe rẹ̀.
Kò sí bí bàtà ṣíṣe fẹ́ fi yọ̀ sílẹ̀.
Ó ṣeé ṣe kó ní kéde pàdé obìnrin tó máa ní faradà ju tèmi lọ. Obìnrin tó máa gba gbogbo nǹkan tí sìstá fẹ́.
Bọ̀ àwọn fúnra wọn ló lé àwọn ìyàwó mi lọ, so what are you saying?
Mo lè ṣeré láàárọ̀ kó di lọ́sàn-án kí n dìdì pẹ̀lú igi kí n bẹ̀rẹ̀ sí ní bat around.
Ele ele àṣọ ọmọ ọmọ ni súnmọ́ sẹ́yìn tó bá kí mo lè jí sí ọmọ fi nǹkan ṣe mi.
Ẹ̀yẹ kú òun kọ́ lóyún kí sáré ṣiṣẹ́ ẹ̀ fún yín níta.
Ọ̀gbẹ́ni rọ́ǹgì kò ló múlẹ̀.
At almost 12 noon, you're still in bed.
Jẹ́ kọ́mọ yẹn jẹ breakfast. Breakfast máa ń dùn gan-an, àyà tó bá po tí gbóná sí.
No space, ọmọ person kan go no space.
Ta ló béèrè ti báwo? Ta ni ìyá àti bàbá ẹ̀ béèrè inú ilé nígbà tó gbé báàgì ẹ̀ wọlé? Gbogbo tó bá bí ẹni, ó yá dá wọn lóhùn. Pọ̀kẹ́ yín sókè bí ẹran sunsun eyín burúkú ọnú gòbúyọ̀. Kí ló fẹ́ gangan?
Ọlọ́run ìyá ẹ̀ wá.
Igi ewédú ni wọ́n pa wá mọ́.
Ó yẹ kí yá ẹ̀ nǹkan ojú tún wà ìtù lọ́rùn.
Bá èmi sọ fún un.
Tí ò bá ṣe ojúṣe ẹnu lé, màá bá fa wàhálà.
Àti kàbọ̀ jẹ́ ẹ lójú o.
Ìgúnnu ó máa fẹ́ fi ìtàbọ̀ mi lójú. Ṣé bó ṣe máa máa wò nìyẹn?
Àsàlámà lẹ́kùn fáwọn tó tẹ̀lé náà jẹ.
Àwọn olórí burúkú ni.
MCC.
Ẹnu yóò dùn bẹ́ẹ̀ ṣe rí mi.
Inú mi dùn.
Ṣebí 7 ló yẹ kẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi.
Téèyàn bá tètè kú òǹlé, ó lè mú kán gbaṣẹ́ lọ́wọ́ yàn bí.
Ó ní àwọn ẹnìkan tí mo fẹ́ connect wọn, weekend ẹ̀ ló máa ráyè because they are always busy during the week.
Irú iṣẹ́ wo là ń sọ̀rọ̀ ẹ̀?
Ẹni iṣẹ́ tẹ́ bá bá mi rí ni o.
Ó ti rí bẹ́ẹ̀, alọ́bọ̀ o.
Kí ni gbogbo pálapàla òṣì tó dánwò lálẹ́ àná yẹn?
Adébẹ́ iríṣẹ́ tó ń sìn, ó lọ síbẹ̀ tán, ó wá lọ ń jà kan fún.
You see those connections, they don't come easy.
Ló gbé wa lọ torí mo ti sọ fáwọn ọ̀rẹ́ mi kó máa gbé wa jáde.
Kò ní lè possible mọ́.
Ó fagbó, ó tún mu drug. Oh my God.
Tami ló jẹ́, Tami ló. Tami ló, spread something for me, spread something.
Tó bá nífẹ̀ẹ́ mi, ò ní fẹ́ jẹ dúdú sínú, títọ́ funfun jáde.
Enough!
Anal is not the best way to go for a couple.
You're going through all this and you still remain in that house.
Ẹ ṣáà mọ̀ pé obìnrin ò kì í ṣe problem.
Of course.
Nǹkan tá à ń fẹ́ náà nìyẹn.
Ìgbà wo ni má kú òní?
Hey, thank God.
Kí ló dé tí Báyọ̀ ń ṣe gbogbo eléyìí?
Mo ti ṣe ọjà rà.
She's married to him. Let her go back to him. Kí ni ìdùnnú tiẹ̀? Kí ló mean?
Biola, I know you are in there. Come out now.
Wetin happen? You no know say na estate you dey. Why you dey shout?
Kò lè bá mi tún nǹkan tó dè mọ́wọ́ àtẹsẹ̀ mi.
Ó jáwé ni.